Ó ń support àwọn kan kọ́ máa ṣàbúrú fáwa káwa fi ẹ́ lẹ̀. Tábà lè mú ẹ, àní a máa pariwo ẹ, àdèmà rojú ẹ fọlọ́hún.
Ah, Alhaji Ọ̀kanlọ́mọ, wọ́n bínú sọ̀rọ̀ jáde o lórí ọ̀rọ̀ Mọ́líkàsì. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́ wọ́n kẹ̀kẹ́ fìdílé kẹgbọ́n kan tí Alhaji Ọ̀kanlọ́mọ, kẹgbọ́n kan tí wọ́n sọ.
Ipò mọ́ọ̀mù tó ń wá yẹn o, mi ò ní jẹ́ kó o débẹ̀. Kódà tí bá máa ná ₦100 million, ò ní débẹ̀. Ọjọ́ tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní ṣé record lóòótọ́? Wọ́n náà wọ́n record. Ẹ mú record wá ká ẹ̀dá sí gbòòrò, ẹ jẹ́ àdá sí gbòòrò, ẹ kí gbogbo ayé fetí ara wọn gbọ́ nǹkan tí yàn kan ń sọ kó ń tẹ́tì yín. So àwọn tó fẹ́ dá ẹjọ́ ìmọ̀ọ́mù yẹn náà máa mọ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí. Ẹni tó náà ní irọ́ o, òun ò fẹ́ kọ́dọ̀ kan wá sórí social media, àwọn ò fẹ́ o, pé tó bá rí ṣe, àwọn fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn. Ah, ẹ wo mi nu, ẹ wo mi bó ṣe di block. Omi tí mo fi sọ ti di block, máa ń gbé block yẹn, ó di nágbára o. Sílẹ̀ máa rí. Ó ní tó bá rí ṣe, tó bá rí ṣe, á já sí pé Ọlọ́run ò kádàrà pé àwọn fẹ́ jókòó lé nìyẹn. Á já sí pé ọba tó ní àwọn ti rí pé àwọn kì í ṣàfà ojú kan, àáfà international àwọn. So that tó bá rí ṣe, Ọlọ́run òṣìṣẹ́ àti dáwọn jókòó nìyẹn. Àsìkò àti jókòó àwọn ò tí ì tó nìyẹn. Ṣùgbọ́n tí ò bá rí ṣe, àwọn gbà wípé iṣẹ́ táwọn fámílì àwọn ní káwọn wá ṣe, káwọn wá dilé mú, àwọn àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ò ní torí ohun tó sọ yẹn káwọn wá torí ẹ̀ káwọn wá lùsòp tàbí káwọn wá bẹ̀rẹ̀ sí ní pariwo lórí mídíà. Mo ní bàbá, ọ̀rọ̀ àwọn olówó yìí ò rí bẹ́ẹ̀. Àwọn olówó yìí ní ìgbàgbọ́ nínú owó wọn ju Ọlọ́run lọ. Àwọn eléyìí ò gbà pé kádàrá kan wà. Olówó ò kì í gbàgbé pé kádàrá wà o. Olówó gbàgbọ́ nínú owó ẹ̀ ní wípé kádàrá Ọlọ́run gan, bọ́lọ́run gan bá ní òun ò ṣe, òun lè fowó òun ṣe. Olówó gbà pé bọ́lọ́run bá ní òun ò ṣe nǹkan tó owó òun lè fi ṣe kinní yẹn tó dẹ̀ máa gbà ṣíṣe. So that ẹ jẹ́ ká pariwo, ẹni tó náà rọ̀ náà òun ò pariwo, so that títí tí ọlọ́dẹ fi padà rí ibi tó yí sí. Tí bàbá Akéwùgbà Gold bá wá sọ wípé ẹnìkan pe àwọn, ó sọ fún àwọn wípé àwọn ti ju ipò ìmọ̀ọ́mù lọ torí pé àwọn kì í ṣe àáfà ojú kan, àáfà àgbáyé làwọn. Bàbá ò sọ̀rọ̀ sọ o lórí ìyẹn, bàbá ò sọ̀rọ̀ sọ o, torí wípé kò dìgbà tí wọ́n bá jẹ ìmọ̀ọ́mù kan tó lè pèèyàn láàfà. Bàbá Muyideen Bello, ọlọ́mbà àfọ̀rún kẹ́ wọn. Ẹjọ́ tó yíjọ lọ́hùn, ṣífù ìmọ̀ọ́mù ìlú wo ni bàbá Muyideen Bello jẹ? Ṣífù ìmọ̀ọ́mù ìlú wo ni bàbá Muyideen Bello Àjàní jẹ wọ́n fi kú? Ẹjọ́ tó yíjọ lọ́hùn, ipò tí bàbá Muyideen Bello Àjàní lò tán fi kú, ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá olórí irú ẹ̀ lò? Tàbá yọwọ́ àwọn tó fi wá àsìkún bíi ti mọ́mú Ọ̀fà, ẹni tó fi wá àsìkún tiẹ̀ bíi ti mọ́mú Ọ̀fà, òun la lè rí pé ó lórú àpọ́nlé àti iyì tí bàbá Muyideen Bello kan lò, torí pé gbogbo àáfà oníwàásí kì í ṣẹgbẹ́ ìmọ̀ọ́mù o. Àáfà oníwàásí kì í ṣẹgbẹ́ ìmọ̀ọ́mù o, ẹ gbàgbé o. Ẹ lọ wo gbogbo ibi tí wọ́n ti ń ṣe ètò láyé o. Tí mọ́ọ̀mù ò bá ṣàdúrà bẹ̀rẹ̀, mọ́ọ̀mù máa ṣe, ó máa ṣe rọ́bà náà ni o. Gbogbo àáfà tó jẹ́ àáfà oníwàásí wọ́n máa ń fún lọ́rọ̀ sọ lóde o. Sódà àáfà oníwàásí ni bàbá Akéwùgbà Gold. Níjọ́ tó ti bẹ̀rẹ̀ ayé ẹ̀, àáfà oníwàásí ni tó ń ṣe nílé wọn, wàásí ni. Kódà akéwùgbẹ̀rú tí wọ́n ń jẹ́ yẹn, wọ́n kéwú títí wọ́n fi fún wọn ní akéwùgbẹ̀rú, wọ́n fún wọn lẹ́rú lórídìí ìtàn ní akéwùgbẹ̀rú, odindi ìtàn la akéwùgbẹ̀rú. Kódà bí wọn bá wá jẹ ẹrú, tẹrú náà bá padà wá pẹ́ńlé, tó bá padà wá bí ọmọ, tó bá padà wá bí ọmọ, ọmọ ẹrú yẹn lè padà náà fẹ́ jẹ ìmọ̀ọ́mù. Kò sí ohun tó burú táwọn fámìlì bá ti gbà bẹ́ẹ̀, torí pé àwọn kan ló ń jẹ́ akéwùgbẹ̀rú. Àwọn ẹrú tí wọ́n gbà, àwọn náà lè padà wá pẹ́ nínú ilé, tó padà wá bí ọmọ, tó làwọn ọmọ wọn náà lè padà kílèmù ìmọ̀ọ́mù. Ó dín di ìtàn nìyẹn tí ó kàn wá, táwọn ò ní dá sí yẹn, ẹ̀yin ò kàn wá. Ṣùgbọ́n àwọn kan ló ń jẹ́ akéwùgbẹ̀rú. Inú akéwùgbẹ̀rú ni bàbá Akéwùgbà Gold wà. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ tàná, bàbá dáadáa, kọ́lọ́mbà àfọ̀rún kẹ́ wọn, àwọn ló wá sọ di akéwùgbà gold pé kò sẹ́rú mọ́, kò sí ẹrú mọ́, ó ti kéwùgbà gold, gold ló kù tó máa jẹ́ ń sìn.
So that odindi ìtàn làwọn yẹn náà táwọn ò fẹ́ wọnú ẹ̀. Tí bàbá tó bá sọ pé tọ́ Ọlọ́run ò kádàrà, àwọn òde ń ṣàfẹ́ ojú kan, àwọn ń lọ sí London, àwọn fẹ́ lọ ṣe wútúbà jímọ̀, àwọn fẹ́ lọ ṣe fundraise, àwọn oníwàásí báyìí, àwọn oníwàásí báyìí. Azami fọ́dílì rọ́bì, oore tọ́lọ́run ṣe fún ló ń sọ, kò dé pé wọ́n dẹ́ àràbù kò fẹ́ ṣe fọ́nbù fáàmọ́ bì ní ìmọ̀ tí rọ̀bíkà fa àdìs ntọ́lọ́run ṣe fún wọn ni. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí mo fẹ́ dáyé yanjú, òun ni ọ̀rọ̀ kan tí bàbá Akéwùgbà Gold wá sọ, tó já sí pé nọ́kítọ̀ kan wà ń bẹ̀ tí wọ́n yọ kúrò, kò jẹ́ kọ́rọ̀ yẹn balance, tí àwọn èèyàn kan wá ń gbé kiri pé Akéwùgbà Gold sọ pé ẹ lọ mú ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá mẹ́fà wá tó dàbí Akéwùgbà Gold. Ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ yẹn, ọ̀rọ̀ kan ló sọnù nínú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ kan, núktọ̀ kan ló sọnù nínú ọ̀rọ̀ yẹn tí kò fún ọ̀rọ̀ yẹn ní máànà tí bàbá ní ìdí gangan ni wípé ẹ lọ mú ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá mẹ́fà wá tó dàbí Akéwùgbà Gold kó tó jẹ ìmọ̀ọ́mù. Nǹkan tó sọnù bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan tó wọ́n tó sọnù bẹ́ẹ̀ ni pé ẹ lọ mú ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá mẹ́fà wá tó dàbí Akéwùgbà Gold bó ṣe rí yẹn kó tó jẹ ìmọ̀ọ́mù, kó tó jẹ ìmọ̀ọ́mù ló sọnù nínú ọ̀rọ̀ yẹn. Alkalamul balig. Ta ní pé bàbá wọn ti fi sí ni pé ẹ lọ mú ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá mẹ́fà wá tó dàbí Akéwùgbà Gold kó tó jẹ ìmọ̀ọ́mù, ọ̀rọ̀ yẹn balance, a lè rí ẹni tó dàbẹ̀ bí bàbá Akéwùgbà Gold ṣe rí yẹn o, bọ́n ṣe ń lo star àwọn ọ̀bọ̀n mo lè máa proof kan mẹ́ta fún ẹ tó máa fi mọ̀ pé o ò lè rí ẹni tó dàbí Akéwùgbà Gold kó tó jẹ ìmọ̀ọ́mù o. Gbogbo ẹni tó wá jẹ ìmọ̀ọ́mù, tó bá ti wà ní ipò ìmọ̀ọ́mù, ipò ìmọ̀ọ́mù máa ń rọ̀ fáà, ó máa ń gbéyàn ga ni, torí pé gbogbo ohun tí yàn ò ní nípò ìmọ̀ọ́mù máa mú wá fún yàn, gbogbo ohun tí yàn ò jẹ́ nípò ìmọ̀ọ́mù máa jẹ́ kí yàn jẹ́, gbogbo iyì tí yàn ò ní nípò ìmọ̀ọ́mù máa fún èèyàn. Màá wá ju nǹkan mẹ́ta fún ẹ tí bàbá rẹ̀ Akéwùgbà Gold ní, tó já sí pé kí ẹnikẹ́ni tó jẹ ìmọ̀ọ́mù tó bá nírú ẹ̀ ní àwọn ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá kó sọ. Mi ò sọ nígbà tó di dépò ìmọ̀ọ́mù, kó tó jẹ ipò ìmọ̀ọ́mù ni mò ń sọ o, torí bàbá Akéwùgbà Gold tí jẹ ìmọ̀ọ́mù, wọn ò jẹ ìmọ̀ọ́mù atalian. Ṣùgbọ́n nǹkan mẹ́ta kan wà tí wọ́n ní tí kò sẹ́ tí àfáàfáà tó nírú ẹ̀. Àkọ́kọ́ ni pé Akéwùgbà Gold businessman ni. Yàtọ̀ pé ó jẹ́ àfáà o, yàtọ̀ pé ó jẹ́ àfáà o, yàtọ̀ sí pé Akéwùgbà Gold jẹ́ àfáà, ẹ̀kọ́ wà pé gbogbo àwọn tó jẹ ìmọ̀ọ́mù àfáà ni wọ́n, ṣùgbọ́n kò sí businessman nínú wọn kó tó jẹ ìmọ̀ọ́mù. Kò sí businessman nínú gbogbo ẹni tó jẹ ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá tó lè sọ pé òun ṣe business o, owó ara òun lòun fi ń survive. Kò sí. Nǹkan àkọ́kọ́ nìyẹn táwọn bá fi kún ọ̀rọ̀ ẹ̀ máa balance. Ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo ẹni tó jẹ ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá lẹ́nìí, ẹlọ́mẹ́ni tó ṣe chairman ají board wa, tó ṣe board, tó ṣe board, tó ṣe chairman àwọn board alálàájì nílùú ẹ̀, ẹlọ́mùwá ẹni tó jẹ ní gbogbo ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá ni mo sọ o, gbogbo ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá, ẹ lọ mú ẹni tó jẹ chairman board àwọn alálàájì wà ní state yẹ. Bàbá tó gba grade nìkan ló jẹ́ former chairman Hajj board Ọ̀yọ́ State, òun bàbá tí ó gba gold. Ó túmọ̀ pé kí wọ́n tó jẹ ìmọ̀ọ́mù, Ọlọ́run ti rọ̀ fáì. Ẹlẹ́ẹ̀kẹta, lẹ́nìí tí a wá ń sọ̀rọ̀ lọ́wọ́ ní, mo sọ̀rọ̀ kan, mo dẹ̀ ń wẹ́n tó máa challenge mi lé lórí lẹ́nìí ìtílẹ̀ mọ́ o, mi ò lè sọ lọ́la o, mi ò lè sọ lọ́la o. Gbogbo àáfàá tó wà nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo àáfàá tó wà nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó ń ṣiṣẹ́ lọ́ndà government, ìmọ̀ state government àbí federal. Ilẹ̀ Yorùbá ni mo sọ o, mi ò sọ Kwara o. Tá bá dé Kwara, a máa rí bàbá wa akéwẹ́yìn, kí ló kọ bàbá wa yìí náà tí wọ́n jẹ́ ìmọ̀ọ́mù Àbújá, under government làwọn wà. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ti wá o, Akéwùgbà Gold àti Wàkílù Mùsùlùmí Shehu Sugar nìkan ló ń ṣiṣẹ́ lọ́ndà government lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àfà tó ń gba salary lọ́ndà government, tí wọ́n ń gba salary lọ́ndà government lọ́wọ́lọ́wọ́ lè.
Wa alaikum salam tó lára barakatu.
Ẹ kú ètò, Aláàjì Ọ̀kanlọ́mọ.
Naam.
Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́.
Allahumma amin. Ẹ̀yin náà.
Lágbára Ọlọ́run.
Allahumma amin.
Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ní etí ìgbọ́, gbogbo àwọn olólùfẹ́ yín.
Allahumma amin.
Àkọ́kọ́, ní Abẹ́òkúta tí wá ń bí, Professor Balógun, Ìmáàmù Gbàgùrà.
Inshallah.
Walilahi alhamdu, bí àwọn bàbá wa kí ó gbàgòdù ṣe rí yẹn, kó tó di pé wọ́n di ìmáàmù ni wọ́n ti di. Ilé kí ó ti wà, wọn náà tó chairman board rí ní Abẹ́òkúta ń bẹ̀.
Wọ́n dẹ̀ Ṣọ́n dẹ̀ padà di ìmọ̀ọ́mù.
Bẹ́ẹ̀ náà bàbá wa ìmáàmù Ẹ̀gbá tèmi náà, Ọlọ́run ti ní kí wọ́n máa jẹ́ nǹkan kan tó di. Walilahi alhamdu, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ òótọ́ ni. Gbogbo ẹni tó bá ń retí pé kí Markaz ó gbèjà, kò lè rí bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ò ní kí ẹ̀kọ́ bẹ́ẹ̀ wà ní Markaz pé ká máa lọ búyàn.
Kò sí Wọn mẹjọ ṣe mọ́ríkàsì wọn ṣẹjọ́.
Ẹ̀kọ́ kéwú ló wà ní Markaz. Ẹ̀kọ́ kéwú, kákọ́yàn kéwú, béèyàn ṣe ń ṣe ilé ayé, òun ni wọ́n kọ́ wa. Wọn ò kọ́ wa ní pé ẹ máa lọ attack èèyàn. Kò sínú èdè, kò sínú ọ̀rọ̀ Markaz. Ọ̀rọ̀ lórí ìmọ̀ òun là ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ọlọ́run á máa bá wa kọ́ ìmọ̀ ṣe.
Allahumma amin.
Ọlọ́run á bá wa dúró tì í. Ààbò Ọlọ́run tó dájú á máa wà lórí yín àti gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún yín àti gbogbo àwọn olólùfẹ́ yín. Bàbá wa Mudir, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun, ẹ ṣeun fún àkíyèsí àti ìdásètò. Ọlọ́ba mi wà pẹ̀lú yín. Èèyàn kan ń pè mí lẹ́ẹ̀kan yẹn náà. Ẹ ṣeun. Tọ ẹni tó ń pè mí lẹ́ẹ̀kan kóun náà pè padà. Call yẹn ó ń jára wọn ni o, ó ń jára wọn ni o. Ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ ń pín pín, ẹ pè wọlé, ẹ pè wọlé, pè wọlé, ẹ jẹ́ n pè é padà. Yeah. Play. Ń bọ̀. Ẹni tó ń pè mí, ẹ kó pè padà o. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Salamu alaikum.
Sàlámàlẹ́kùn.
Wa alaikum salam, ẹ rà mà.
Yes sir, bàbá mi.
Ẹ rà.
Ṣé ẹ̀hẹ́ ẹ wọ́ kú ètò, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín.
Allahumma amin.
Ọlọ́run bá mi dúró tì yín, á wà pẹ̀lú yín.
Allahumma amin.
Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú.
Allahumma amin.
Gbogbo bẹ ṣe ń ṣe sí Mọ́ríkàs, tẹ̀ fẹ́ kí Mọ́ríkàs wo, gbogbo nǹkan tó da nínú ìgbésí ayé yín ò ní wó pẹ̀lú àṣẹ Olódùmarè.
Allahumma amin. Allahumma amin.
Gbogbo bẹ ṣe ń support Mọ́ríkàs, tẹ̀ ń support bàbá Mudiru Mọ́ríkàs, Ọlọ́run ọbẹ̀ Olódùmarè á support yín. Gbogbo tó ń mí nínú ìgbésí ayé yín, Ọlọ́run bá mi support yín, Ọlọ́run bá mi dúró tì yín, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Allahumma amin. Allahumma amin.
Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú, ẹ ní rákòbá pẹ̀lú àṣẹ Olódùmarè.
Àmín. Àmín.
Ẹ àjọ ní gbogbo wa bọ̀ pátápátá, a máa kó ojú owó àti èrè owó, a máa kó ogun ẹ̀dínlé pẹ̀lú àṣẹ Olódùmarè.
Àmín Allah. Àmín.
Àní rogun immigration, àní rogun ọlọ́pàá, àní rogun ìdààmú, àní rogun ẹjọ́, àní rogun wàhálà àti ìdààmú.
Àmín. Allahumma
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ Ọ̀kanlọ́mọ.
Ọlọ́run ló ṣeun.
Inú mi dùn, àyẹ̀wò Ọlọ́run bá mi dúró tì í lọ́pọ̀lọpọ̀.
Allahumma amin.
Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ sọ lẹ́mìí ni pé lórí ọ̀rọ̀ pé àwọn èèyàn lọ ń bẹ àwọn èèyàn kan, wọn lọ bẹ àwọn èèyàn kan yẹn. Ṣé wàá rí gbogbo yín o, tí anybody bá sọ pé àwọn pè yín lẹ́jọ́, ẹjọ́ Ọ̀kanlọ́mọ, ẹ bá mi kọ́ tí bíbá kẹ́ bá mi gbé sórí afẹ́fẹ́ dáadáa. Ìwọ tó bá fẹ́ lọ bẹ̀bẹ̀, lọ bẹ̀bẹ̀ bí Ọ̀kanlọ́mọ ṣe sọ. Kí àwọn èèyàn kọ́ má dẹ̀ di anybody mú, kọ́ má dẹ̀ bú anybody. Àmọ́ ṣá, jẹ́ kí n wá sọ fún ẹ o, nǹkan kan wà tí wọ́n máa ń pè ní àdàbí. Ìwọ tí wọ́n bá pè, tí wọ́n bá ní kó wá bẹ̀bẹ̀, àbí wọ́n tí àwọn olówó bá pè, tó bá ní kó wá gba owó torí ìdí kan àbí fún méjì, tó o ní apá, tó ní ẹsẹ̀, tó o lè lọ ṣiṣẹ́, àmọ́ ṣá tó jẹ́ pé free gift ló ń wá, jẹ́ kí wá sọ fún ẹ, tó bá fún ẹ lówó, tó o gbà á, tó o wá, tó wá ń lò ẹ́ as instrument of evil against Morikas, mo fẹ́ kó mọ̀ dájú pé gbogbo Nǹkan ní ẹ̀ pátápátá, gbogbo nǹkan tó bá ní pátápátá, ò ní ní àtúbọ̀tán o, ò ní ní àtúbọ̀tán o. Mo sọ, mo tún tún sọ, ìwọ tí wọ́n bá fún lówó àbí tí wọ́n bá ń lò, tó wọ́n lò against, tó wọ́n fẹ́ lò against àwọn èèyàn, tó fẹ́ máa lò as instrument of evil, ah, ò ní látúbọ̀tán o. Kò sẹ́ni tó sọ pé k'anybody má lọ bẹ̀bẹ̀ o, lọ bẹ̀bẹ̀. As Ọ̀kanlọ́mọ said, kò sí anybody tó fẹ́ fún anybody lówó ẹjọ́. Àwa ò wá pa owó ẹjọ́, àdẹ̀ pa owó ọ̀ràn, torí kò sí nǹkan tó ń pè ní ẹjọ́.
Torí àwọn tá à ń wí yìí, abániwọ́n náà ni wọ́n, èṣù ni wọ́n. Wọ́n lè pé fi ti Késárì fún Késárì, so that ẹ má bẹ̀bẹ̀ kó lọ bẹ̀bẹ̀, fi Késárì fún Késárì.
Bẹ́ẹ̀ni. Ẹ tó bá fẹ́ lọ bẹ̀bẹ̀, kó lọ bẹ̀bẹ̀ bọ̀, má jẹ́ ká wá lò ẹ́ as instrument of èṣù o, because wọ́n máa ń lo àwọn èèyàn as instrument of evil ni.
Ìyẹn ni kó nígbà kó rí ẹ pé tó bá ti lọ bẹ̀bẹ̀, máa kí wọ́n divert ẹ pé kó wọ́n máa attack Mọ́ríkàs, that's it.
Apart from that, jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún ẹ. Ìwọ tó bá jẹ́ ojúlówó ọmọ Mọ̀ríkàsí, tí wọ́n bá fún ẹ lówó, tó rò pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n love Mọ́ríkàs, wọ́n ò nífẹ̀ẹ́ Mọ́ríkàsí o. Wọ́n ní agenda tiwọn o. Gbàbí mo ṣe sọ fún ẹ.
Ìwọ tó bá mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí, ọmọ Mùdírù ló ń sọ̀rọ̀ yìí o. Ìwọ tó bá mọ ọmọ Mùdírù náà tó ń sọ̀rọ̀ yìí o, máa sọ̀rọ̀ yín lọ, alájà.
Àwọn tó bá há owó lé yín lọ́wọ́, tó ń há millions millions, wọ́n tó bá jẹ́ ọmọ Mọ̀ríkàs tó ló ń gba owó, tó rò pé wọ́n fẹ́, wọ́n ní agenda tiwọn o. Wọn ò nífẹ̀ẹ́ Mọ́ríkàsí o. Mi ò lè dárúkọ anybody bọ́, mo kàn ń sọ fún yín ni.
Alájà.
Ìwọ tí wọ́n bá pè lẹ́yìn.
Alájà, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo fi jẹ́rìí pé àwọn tó jẹ́ inú àwọn àsátìsà Mọ́ríkàsì náà tó lọ ń gba owó lọ́wọ́ wọn, kọjá kó ní wọ́n pé, torí pé àrínà àwọn àsátìsà Mọ́ríkàsì tó ń fowó tàn, àrínà àwọn tó yẹ pé inú àwọn rábítà, nínú àwọn ọmọ tí wọ́n bí sí rábítà, tóun náà ń lọ ń tọrọ owó lọ́wọ́ wọn, kó yẹ kó rí òun pé.
Ẹ ṣe ẹ mọ̀ pé oníṣẹ́ ni gbogbo wọn. Ẹ mọ̀ pé poverty ò dáa, ẹ alájì, poverty ò dáa.
A ní kó má gbowó wọn, tó bá gbowó, tó bá fi gbàbọ̀dẹ̀ fún Mọ́ríkàsì, àbí tó lè sòótọ́ ọ̀rọ̀, ọlọ́wọ́ á bí ẹ o.
Bẹ́ẹ̀ ni, àmì àdàbí àdẹ̀dá.
Inshallah.
Ọ̀kan tí mo fẹ́ sọ ni pé kò fún wọn nífẹ̀ẹ́ Mọ́ríkàsì o. Wọn ò nífẹ̀ẹ́ Mọ́ríkàsì o. Wọn ò nífẹ̀ẹ́ bàbá yẹn o. Kò sí bá ṣe lè sọ pé àwọn náwó sí Mọ́ríkàsì tó wọ́n ní agenda tiwọn o.
Alájà, alájà, tó bá náwó sí Mọ́ríkàsì, ẹ̀yin náà kú mọ bóyá jẹ́ kò ṣẹ̀yìn Ọlọ́run, kò ṣẹ̀yìn bí bóyá dé nu ọbẹ̀ Mọ́ríkàsì.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní game tó fẹ́ fi mí gbá nígbà yẹn, ṣùgbọ́n mi ò gbà ní. Game tó fẹ́ fi mí gbá, 100 million ní bill mi, ṣùgbọ́n mi ò gbà. Tí wọn bá ti ṣe ohun tó tọ́, á bá wọn, á bá yàlákú yàlákú yàlá ya mílíọ̀nù tí owó wọn kò ní dá fún wọn.
Ó ti yé mi.
Tẹ bá ní kọ́bọ̀ pé ẹ fẹ́ ná lé mi lórí pé ẹ ní dúró lórí òdodo, ẹ máa ná àná dànù ni. Ẹ wọ alájà, ìṣeun jàre. Kọ́mi.
Salaam alaikum.
Aleykum salam. Ó kàn pẹ̀lú pé èèyàn kan ní owó kan pé nọ́mbà tó ń pè mí padà yìí, ọmọ mùdíù ló pè yẹn, so that ẹni tó tún pè mí lọ́wọ́lọ́wọ́ ń sìn náà ti máa gbé call ẹ̀ yìí. Ìyàwó lé ní bọ̀mí ní dárúkọ. Sàlámà lẹ́kùn, alájà.
Aleykum salam rahmatullahi wa
Ẹ sọ̀rọ̀ sókè tí wà lórí program. Ìyàwó lé, ìyàwó lé lélẹ̀, ìyàwó lé ṣíkà, ìyàwó lé inú lé lélẹ̀ yẹn, máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Nǹkan tí mo kàn ṣàkíyèsí ni pé woman Ìbàdàn yẹn,
Ìyàgbọ́n kan.
Fídíò ẹ̀, gbogbo ara mi dẹ̀ ń gbọ̀n. Ibo ló ti rí àyà tó tó yẹn?
Ìyẹn fẹ́ gbowó ni, alájà fẹ́ gbowó ni.
Ṣe rí, lójú ti tèmi, kò ní ìdí anybody bá pariwo lórí social media. Ó yẹ wọ́n ní àwọn èèyàn tí ò bá lẹ́kọ̀ọ́ lé ìta náà ti máa ń kọ́ wọn wá. Ó yẹ kí àwọn obìnrin tó bá jẹ́ pé wọ́n fẹ́ràn Mùdírù ní tòótítọ́, tán jẹ́ ọmọ Markaz, ó yẹ kí wọ́n kàn nà án, kàn ṣe blálà fún, kàn kọ́ lẹ́kọ̀ọ́ láti ta. Kò ní ìdí anybody bá parí lórí social media because igi mú jìnnà sórí òun àti bàbá, ìyàtọ̀ yẹn kò ṣe fi wéra wọn rárá. Ẹgbà lọ̀rọ̀ ẹ tọ́ sí ẹgbà, kán nà án, kán fún ní ìfọ́tí, kán disgrace ẹ̀, kán nà án dáadáa, kó mọ̀ pé wọn kì í ṣerú ẹ̀, because ó ti fi hàn pé kò lẹ́kọ̀ọ́ lé. Èèyàn tí ò bá dẹ̀ ti ní ẹ̀kọ́ lé, tí ò dúró gba ẹ̀kọ́ nínú ilé, ìta náà máa ti kọ́ wá. So kán kọ́ láti ta, kó mọ̀, kó sunkún lọlé, kó mọ̀ pé wọn kì í ṣerú ẹ̀ mọ́ ńjọ́ mi. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Alájà, Ṣe ti rí kẹ tó lọ, ẹ jẹ́ n sáré sọ kíní kan fún yín. Ṣe ti rí ìyá Gbọ̀ǹkan Ìbàdàn? Ìyá Gbọ̀ǹkan Ìbàdàn, èmi ti sọjọ́ tó di pé ìyá Gbọ̀ǹkan ò ní ìtìjú kankan bó ṣe wà yẹn. Bó dẹ̀ ṣe wà yẹn, ìyẹn ò wá nǹkan kan ju pé ihun tó fẹ́ jẹ lénìí nìkan ló ń wá, àti bọ̀tún ẹ̀ kò ríro. Kò dẹ̀ mọ̀ pé bóun ṣe wà yẹn, òun ti fi ayé òun, ó ti fi bàtà àwọn ọmọ ẹ̀ jẹ́, because mo rí fídíò ẹ̀ kan tó ṣe láàárọ̀ yìí, wàláì tàláì, nígbà tí mo gbọ́ nǹkan tí ìyá Gbọ̀ǹkan Ìbàdàn sọ láàárọ̀ yìí, wàláì, omidé jẹ́ ìbọn lójú mi. Ní ìgbà tó ń sọ wípé ẹ wọ́n gbé kinní kan jáde nípa òun, ẹ kẹfà tó máa gbé jáde lélẹ̀, gbogbo alámọ̀ tí kinní ẹ̀ kọ́ jáde, kọ́kọ́ gbé kinní ẹ̀ jáde láyé, àmọ̀pọ̀ lọ Saheed ló kọ́ jáde, torí Saheed ló kọ́kọ́ send ẹ̀ sí ìyá Gbọ̀ǹkan, òun gan mọ̀ pé òun ló gbé jáde. Tó bá wá ní pé ẹ wọ́n gbé jáde ẹ̀kẹfà lélẹ́yìí, ó wá ní ó wá pe ọmọ ẹ̀ ẹ̀yìn Fàyínà, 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 come here, come here, ìhun tí bàbá ẹ ṣe, ìhun tí bàbá ẹ ṣe, bàbá ẹ náà máa ah wọ́n pe ìyá yóò ní làákàyè, ó tún involve ọmọ ẹ sí ìbànújẹ́ ayérayé. Níwọ̀n tí wọ́n gbé bọ́mọ ẹ ṣe wà yẹn, tọ́mọ ẹ bá dàgbà, tó bá ń padà rí kinní yẹn, inú ò ní dùn láyé láyé sí ìwà àti bàbá ẹ̀. Ọmọ yẹn ó lè ní mental débi pé nǹkan tó ọmọ yẹn rí yẹn, ó lè affect brain náà débi pé ọmọ yẹn ó lè padà commit suicide pẹ̀lú nǹkan tó ń tẹ̀ brain, tẹ̀ ń kó sí brain ọmọ yẹn. Ọmọ kékeré ní ọmọ tẹ́ pé ìwọ náà ló sọ fún wa lọ́jọ́ kan pé ọmọ yẹn ń béèrè lọ́wọ́ ẹ pé òun rí lórí social media pé wọ́n lẹ́yìn kọ́ lẹ bí òun, wọ́n ní ẹ lọ ra òun ni. Òun wá ń béèrè, ọmọ ẹ wá ń béèrè lọ pé ṣé lóòótọ́ lẹ lọ rà wá màmá? Ṣé o mọ̀ pé gbogbo fídíò yẹn tó wà lórí social media? Ṣé o mọ̀ pé tó wà lórí social media? Ọ̀dẹ̀ ara ẹ, ó wá rí wúndú, ó wá ń sọ ẹ bá tún gbé jáde. Ọ̀dẹ̀, ó mọ̀ pé ayé ẹ ti bàjẹ́, career ẹ ti bàjẹ́, wàláì, career ẹ ti bàjẹ́. Bàbá tí wọ́n ń pọ́n lékè, bàbá ẹ ni bàbá ẹ nìyẹn. Jọ lọ mú ọmọ bàbá ẹ tó borúkọ bàbá ẹ jẹ́bi tiẹ̀ wá lórí, torí pé kí ni? Torí pé òun wá ọ̀nà àti gbowó lọ́wọ́ olówó. Obìnrin pé tó bá attack Mùdírù, dandan nìkan fún wọn náà lówó. Ayé ẹ̀ ló ń bàjẹ́. Èmi tí ní mi ìfẹ́ sọ nǹkan lórí ọ̀rọ̀ ẹ mọ́. Ọlọ́run, mi tí ní mi ìfẹ́ sọ nǹkan lórí ọ̀rọ̀ ẹ mọ́. Ṣùgbọ́n èyí tí mo rí láàárọ̀ yìí yẹn, ó gba omijé lójú mi pé ah, ṣé ọmọbìnrin yóò mọ túmọ̀ tó ń sọ fún ọmọ ẹ̀ ní ọmọ o tún bọ́ ọmọ sọ pé wà ń bí o ní tí bàbá ẹ dálẹ̀, ó rí pé bàtà ẹ jáde, ọmọ yẹn ń ké ni. Ọlápẹ́ lórí burúkú ara ẹ, o ti wọnú mọ́tò, wọ́n ti wà ẹ lọ bí wọ́n máa lọ wà ẹ pa sí, wọ́n ti wà ẹ lọ lóò ṣe mọ̀ pọ́nmọ́ ẹ ń ké, ó pọ́nmọ́ yẹn ń ké ni. Ọmọ àwọn ọmọ tẹ́jú báyé wọn jẹ́ láti kékeré. Ẹ wo wàhálà tí ẹnìyẹn jàre. Mi lọ bí iṣẹ́ ń tèmi, ó ṣàárọ̀ Monday, weather wa tutù díẹ̀ lẹ́nìí, kọ́ lọ́n kó ṣàánú wa ní. Ẹ wo, ó tutù gidi, snow jábọ́ mọ́jú ni. Kódà ẹ wo omi tá a gbé sí mọ́tò, gbogbo ẹ̀ di block ní. Ah, ó ti dissolve. Ẹ rí block, gbogbo ẹ̀ di block, block. Omi ló wà ní mọ́tò, ó dẹ̀ di block, ó di block. Kọ́ lọ́n kó ṣàánú wa ní. Ẹ wo, mi lọ bí iṣẹ́ tèmi o. Ṣókí tèmi kan máa sọ ní pé gbogbo ẹni tọ́rọ̀ bá ti sú, kó lọ bẹ̀bẹ̀ o, kó lọ bẹ̀bẹ̀ o. Àmọ́ èmi Álímì Àdìyẹ ọmọ kó wé, kàkà kémi bẹ èèyàn, èmi á bẹ Ọlọ́run. Kàkà kémi bẹ èèyàn, èmi á bẹ Ọlọ́run. Ọlọ́run lèmi á bẹ, èmi ò ní bẹ èèyàn, Ọlọ́run ni màá bẹ. Tẹ́yìn náà bá ti gbà pé ẹ wá àlàáfíà, kálàáfíà jọba, Ọlọ́run lèmi máa bẹ o. Sàlámù àlékún àwọn tó lára káàtó.
Salam.
Ẹ̀rọ mo ti wà lórí program, ṣe fẹ́ sọ̀rọ̀ lórí program ni.
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Allahumma amin.
Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Allahumma amin.
Ẹni tó ju olówó lọ, ẹ̀yìn ni kí n tán pè bẹ́ẹ̀.
Tó dá mi lójú.
Ẹni tó bá láyọ̀, ọlẹ́ni tó bá láyọ̀ ọkàn, ó ṣàgbẹ̀ ní olówó.
Wàláì, èmi àtọlówó kì í ṣẹgbẹ́ o, torí mo ní ohun tó di olówó lọ, mo ní Ọlọ́run ọ̀ bí yàrá. Kódà mi ò fijọ́ kan dáùtì rí pé bẹ́ẹ̀ ó ní aburú kan tó lè ṣe fún mi. Kò ní aburú kan tó lè ṣe fún mi pẹ̀lú owó ẹ̀. Wàláì, wàláì.
Àtẹnìkan fẹ́ ṣe fún yín kọ́sẹ̀, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí.
Wàláì, kò sí.
Wọ́n dẹ̀ ní alábòsí adówó, alábòsí akọ́lé, àtúbọ̀tán kọ́. So ẹ̀yìn very unfortunate, àwọn most of àwọn àfáà ta ní nowadays, ẹ̀ mi ì bá wọn wí o, mi ì bá wọn wí because àwọn kan wà ní.
Wọn ní owó lọ́wọ́, wọ́n sì fowó rà wọ́n. A lè rule out gbogbo àwọn possibility yẹn pé kán má rule out. Meanwhile, àwọn tí àmúwò program àfáàrú Islam àbí kankan nísìn, ó sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn jọ ó tọ́ sí mi gán. Ṣé ń gbọ́ mi, àfáà? Ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé ló ń gbọ́ yín.
Ó sọ pé ẹni káwọn lọ jáwọ́, káwọn lọ, káwọn má ṣẹjọ́ mọ́, ẹ máa lọ́wọ́ dání. Àwọn ará bílẹ̀ ń ná àwọn. Ọlọ́run máa dá o, Ọlọ́run máa dá, Ọlọ́run máa dá. I felt it because it's so sad pé à ń gbárù kan báyìí pàdé láàrin ara wa. Àwa bá ẹlẹ́sìn bí jà mọ́, àwọn ara wa náà làwa ń bá jà. Bí táwa náwó wá sí nìyẹn. Abíọ́lá lówó, ó náwó ẹ̀sọ́nà tó tọ́. Àríṣekọ́lá Àlàó ó lówó, ó náwó ẹ̀sọ́nà tó tọ́. Abdulwahab Fọláwíyọ́ lówó, ó náwó ẹ̀sọ́nà tó tọ́. Àti nílẹ̀ Haúsá táwọn olówó tán lówó lọ́wọ́, àyíbá sí náwó sọ́nà ẹ̀sìn Islam. Ọ̀nà táwọn náwó sọ́nà ẹ̀sìn Islam yóò dá rárá, kò dá rárá, kò dá rárá. Bọ̀ mú mọ̀ pé àtúbọ̀tán alábòsí, wàláì kò lè dá láéláé. Ó lè máa ṣe kó máa mú jẹ o. Kódà lè gbéyàn lọ sí ilé ẹjọ́ ayé, kẹ wíìnì, kẹ fowó ṣe, kẹ gbogbo ẹ̀ sí bọ̀. Ìdájọ́ Ọlọ́run kọ́, ìdájọ́ Ọlọ́run kọ́, Ọlọ́run á gbà fún wa.
Ẹ jẹ́ ń tiẹ̀ sọ kinní kan fún yín. Ṣé ti rí bàbá yìí? Èmi fẹ́ já yín tán lénìí. Wàláì tàláì, owó ló ní, kò ní charisma ní Nàìjíríà, kò ní charisma Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ń bá yín sọ̀rọ̀, mọ́ mọ̀ yẹn mọ̀ mi. Ibi tẹ́yìn wà yẹn, ẹ̀yin gan tún ní charisma jùlọ. Tẹ́ bá fẹ́ ná yìí yín, ó tọ́ mo náà, ẹ ní charisma jùlọ torí pé ẹ ní orúkọ ẹni tẹ́ lè dá táwọn èèyàn máa bẹ̀rù ju òun lọ. Ta ló mọ̀ òun rí? Tó bá ń ka olówó Nàìjíríà 1 to 1,000, kò sórúkọ ẹ̀ bẹ́ẹ̀ náà. Ta ló gbórúkọ ẹ̀ rí?
Wàláhì, wàláhì, wàláhì.
Ta ló gbọ́ orúkọ ẹ̀ rí?
Àwọn ajá máa sọ pé lọ́gbẹ́já kan àwọn gbé lọ sí kóòtù láti kínní. Nígbà tẹ bá lẹ́ni tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n, the only thing tó ní ni wípé ó ready àti fowó ẹ̀ ra anybody.
Bẹ́ẹ̀ni.
Ó ready pé ok, ṣé nígbà ṣé ẹ mọ̀ pé ọlọ́pàá, ẹni sùúrù, ẹ má bínú, ṣe ọlọ́pàá highest bidder lọ́lọ́pàá máa ń follow.
Of course.
Highest bidder, but ọ̀rọ̀ tó bá jẹ́ pé ó bá délé ẹjọ́, tó bá ní àwọn tó ní orúkọ nínú ayé tó bá dúró tẹjọ́ ẹ̀wọ̀n bí ìyá ẹ̀dá máa sá. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Bó ṣe náwó lọ́wọ́ tó kò lè wí ní case Ògbómọ̀ṣọ́ ẹ̀wọ̀n bí ìyá ẹ̀dá, torí ọba Ghandi dúró tì lọ́rùn. Ọba Ghandi dúró tì lọ́rùn, wọn ò dẹ̀ bí ìyá ẹ̀dá kò wọn ò ní ẹ̀mí ọba Ghandi. Gbogbo ẹ̀ mọ̀ fi sọ yìí, wọn ò ní ẹ̀mí ọba Ghandi torí pé owó lòun máa ná, connection ọba Ghandi máa ná.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí náà nìyẹn.
Connection ọba Ghandi máa ná, wọn bí ìyá ẹ̀dá pẹ̀lú bó ṣe ń ná owó yẹn tó. Solution náà pé kó lọ kọ́ mọ́gíláṣí àti ilé fún ìmọ̀ọ́mù tiẹ̀. Wọ́n máa padà yọ ìmọ̀ọ́mù yẹn. Mi mo sọ bẹ́ẹ̀ fún ilé social media, wọ́n máa yọ, àfi tó bá lọ bẹ̀bẹ̀ lókù.
Ọlọ́run yẹn ká padà fún mùsùlùmí Ògbómọ̀ṣọ́ nǹkan sọ́nà méjì.
Wọ́n máa padà yọ torí pé òun máa ń believe lórí owó ẹ̀, so that àwọn èèyàn lóòótọ́ lódodo, ó máa ń ná owó láti fi wá ohun tó bá ń rí, ṣùgbọ́n kò ní charisma. Àwọn kan wà nú ayé Nàìjíríà tó ń lórúkọ jùlọ. Ọlá pé Mùdírù ò fẹ́ ná iyì wọn ni. Ẹnìkan wà lára Mùdírù tó lè nà pa, but Mùdírù ò fẹ́ ná iyì wọn. Ihun tó ń dùn àwọn àgbà mi nìkan kan máa wọ ọmọ mẹ́nu kó mẹ́rin pé ihun tó wà lára Mùdírù tí Mùdírù ní ó ju tiwọn lọ, but Mùdírù ò ní lò.
Bẹ́ẹ̀ni, wàláì, wàláì.
Mùdírù ò ní lò ní problem ta ní. Owó òṣìwò ló ní lọ́wọ́? Owó òṣìwò ló ní lọ́wọ́ pé àwọn tó máa bá wọ́n ọ̀ràn pẹ̀lú owó ẹ̀ tágbára owó ní káwà Nàìjíríà, tó máa bá wọ́n ọ̀ràn pẹ̀lú owó tó ní, tó máa kó ọkọ̀ọ̀bù sí lọ́wọ́ bá pẹ̀lú owó tó ní yàrá ìyá ẹ̀, wọ́n máa kó ọkọ̀ọ̀bù sí lọ́wọ́. Àwọn tó kódà àwọn tó nẹ́nu ju ẹ lọ lánàá, tó nẹ́nu, wọ́n padà ní ìṣòro, wọn bọ́ sẹ́yìn ìlú ni. Wọ́n máa fẹ́ ó nẹ́nu jù ẹ lọ. Sunday Igboho nẹ́nu jù ẹ lọ Nàìjíríà, ní Nàìjíríà Sunday Igboho nẹ́nu ju bàbá olóyè lọ.
Wàláì, ó padà sá ní nígbà tó wà ládé.
Sunday Igboho nẹ́nu ju pẹ̀lú owó tó ní lọ, ó nẹ́nu jù lọ. Àwọn kan wà ní Nàìjíríà rẹ pé ọmọ onímọ́tò ni wọ́n, wọ́n nẹ́nu jù lọ, òun kọ́ ló fowó rà wọ́n ni. Owó lásán ló ní, kò nẹnu Nàìjíríà. Ta ló mọ̀ ní Nàìjíríà? Ta ló mọ orúkọ ẹ̀ rí? Ta ló mọ orúkọ ẹ̀?
Wàláì.
Ta ló mọ orúkọ ẹ̀? Ẹ lọ ẹ̀dá gbọ́ àwọn olówó tá à ń gbọ́ Nàìjíríà, à ń gbọ́ Ọkọya, à ń gbọ́ bàbá Ìjẹ̀bú, à ń gbọ́ Sàràkí. Ìjọ rẹ gbórúkọ ẹ̀ rí?
À ń gbọ́ Fọláwíyọ́.
Ìjọ rẹ gbórúkọ ẹ̀ rí?
Kò sí ní 1 to 1,000. Ọlá pé àwọn táwa nínú àwọn mọ́ríkàsì, Ọlọ́run ò ní kí wọ́n mọ ohun tó kàn ní àwọn olórí burúkú, àwọn ẹ̀kúta wọn nìkan náà mọ̀. Àwọn táwa nínú àwọn mọ́ríkàsì, wọn ọ̀rẹ́dà tí wọ́n ṣe Ọlọ́run lọ́wọ́ ni náà.
Bẹ́ẹ̀ ni wọn rántí.
Kí ló ṣẹlẹ̀ gangan nìyẹn náà.
Ẹni tó ṣe náà rántí èyí bàbá olówó lòun ṣe nítorí tọ́lọ́run láti pé kó máa fi flex mọ́ṣù náà ni.
That is the only thing kò tó wọ́n after ni pé àníṣe àwọn tó bá ti pẹ́lú àwọn lálùsùn náà jàmọ́ àbáyìí, ibi tí wọ́n bá fẹ́ òun gbọ́dọ̀ fún support lé lórí. Mo dẹ̀ ẹni sùúrù better pass message kan tẹ́lẹ̀ gbogbo èèyàn àfa ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dákẹ́ pé kò kàn yín, kò kàn yín, ó ń bọ̀ wá kàn yín.
Ó ti kàn wọ́n, ó ti kàn wọ́n.
Ó ń bọ̀ wá kàn yín. Ṣẹ́tí ní ẹ̀kejì ń bẹ̀, bàbá Mudir Markaz, ẹ̀yin lẹni message yìí. Ṣẹ́tí rí focus wọ́n ń sìn tí ẹ̀ bá mọ̀, rọ́bítà ní target wọn báyìí o.
Rọ́bítà ni, rọ́bítà ni.
Rọ́bítà ní target wọn nísìn. Òun ní ìyá gbóǹkan ṣe ń sọ sórí ìtàn tí ò sí ńlẹ̀ o. Ẹ jẹ́ tí wọ́n sọ lọ fún yín o.
Rọ́bítà ni.
Rọ́bítà yẹn ní target wọn o. Ihun tí ẹ wàá mọ̀ máa wá sọ fún ilé níṣẹ́ mọ̀ kí wọ́n ti lọ register another rọ́bítà. Àwọn Ìwó, wọ́n ti lọ register another rọ́bítà under government. Wọ́n wá fi sí bọ́yẹ kọ́rúkọ rọ́bítà bẹ́ẹ̀ náà lọ ṣe kọ́ sí àwọn Ògbómọ̀, àwọn Ìwó. Wọ́n wá fi Edo and Delta sí títí wọ́n lọ fi register títí wọn nísìn. Bàbá ẹ̀dẹ̀gẹ́dẹ́ àti ná iyekíye láti boost rọ́bítà yẹn. Sọ bàbá Mudir tẹ́rí ọba tó ní lórí kẹ́ máa wò wọ́n o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn òní kí bàbá Mudir máa wòran mọ́ o.
Kò rí bẹ́ẹ̀ rárá.
Kò bàbá Mudir bọ́ ṣe ń wò wá tó ń wà tó ń wà ó tán, Ọlọ́run ni ò dá yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí tọ́wọ́ dé dúró yìí sí ẹ náà, bàbá Mudir, ẹ náà tẹ́yìn náà bá ní àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní tú rọ́bítà mọ́ yín lọ́wọ́ o. Sàlámà lẹ́kùn. Ẹ wò, ẹ jẹ́ ń gbé call mi. Ṣe gan because tó bá ń sún gbogbo tó ń sún gbogbo èèyàn, àwọn pípọ̀ ìmọ̀ àìbí àwọn náà lọ́wọ́ wọn dẹ̀ ní Ọlọ́run o. Ẹnìkan tó gbójúlé náà ni bàbá olówó yẹn o. Ẹnìkan tó gbójúlé náà nìyẹn. Wọ́n bá yín pè mí láti ẹ̀kẹ́, ẹnìkan tó ń gbójúlé náà nìyẹn o. Ṣùgbọ́n èmi mọ̀ pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ní fèmí lẹ̀ o. Èmi ò gbójúlé anybody ju Ọlọ́run lọ o. Mo dàpọ̀ Ọlọ́run ní fèmí lẹ̀ o. Sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Kọ́lọ́mọ́.
Naam.
Wàhálà sálà rahmatullahi wa barakatuh. Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Yeah. Now, nǹkan bíi méjì mẹ́ta pé lèmi kò máa sáré sọ ní ṣókí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, like you said, pé ẹni tó bá wà professional kó má dárúkọ àwọn people torí pé gbogbo tó máa ti mú àwọn èèyàn jù nìyẹn. Bọ́ orúkọ èèyàn kan máa kọ́ mi, which is Ìyá Gbóǹkan, everybody mọ̀. Ìyá Gbóǹkan, everybody ó ti understand, ó ti analyse everybody tó ń fẹ́ ní tó bá ní làákàyè. Ìyá Gbóǹkan ti gbọ́ pé source báyìí lówó ti ń jáde. Ó dẹ̀ mọ̀ pé target wọn ni pé ibi tí àwọn ẹni yẹn, nǹkan tó máa ṣe tó máa dùn mọ́ wọn nínú tówó yẹn máa fi jáde, òun ni kò fèsì Mudir. Òun ni Ìyá Gbóǹkan tó anybody tó bá mọ̀ Ìyá Gbóǹkan, Ìyá Gbóǹkan ti kúrò, kò sówó ńlẹ̀ mọ́. Ṣé bóun ló lọ tọrọ 500,000 lọ́wọ́ ọ̀tá ìlọ́jọ́ kìnnà nù? So ó kò dé ń package ara ẹ̀, ó ń package ara ẹ̀ lọ́sọ̀lọ́sọ̀ tó torí pé ìgbà yẹn wọn ò tí expose bàbá olówó dáadáa, kò tí ì mọ ibi tó wù yẹn ti ń jáde. Náà ó ti rí sìn pé bí báyìí lówó yẹn ti dá, ó dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ bẹ̀ yẹn. Ok, attack Mudiru, gbogbo owó ni. Now, nǹkan kan tí mo fẹ́ káwọn èèyàn kọ́ bí ara sí, tí àwọn èèyàn bá ń gbọ́, tó bá ń tẹ̀lé àwọn lectures àwọn kọ̀ọ̀kan. Now, boy yìí tó ń ṣiṣẹ́ fún Saheed Bẹ́fà tẹ́lẹ̀, mi ní dárúkọ boy yẹn, but boy yẹn everybody mọ̀, tó wà pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ti yíwọ́ padà, àwọn tó lọ kọ́ ọmọ ìka sí lòun. Boy yẹn ṣe, ó ṣe program kan ní àná àbí ìjẹta, ó ń fi gbogbo nǹkan búra pé òun tó mọ̀ pé ó rí inú ilé, ó jọ wà pẹ̀lú wọn.
Ok, ṣé kò ń ṣe boy tó kọ́ ni pé ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ, ẹ kìlọ̀ fún tó má fẹnu kọ, olóṣù ọjọ́ òun tó rè ká ò là?
Mo like báyìí no smart. Ó mọ ọ̀rọ̀ láàrin àwọn tó mọ̀ ṣe ọ̀pẹ.
Èmi ò mọ ní kọ o, but mo like wákà yẹn, èmi náà gbọ́ wákà yẹn.
Yes, kò dárúkọ, kò bọ̀, ó náà play along pẹ̀lú wọn. Tó mọ nǹkan tó lè fi mú yàn.
Àwọn ọmọ yẹn nílà ká yìí níwọ̀nba, ó kàn ti ṣẹ̀mí rí ni, but mo ti dárí jìṣà.
Yes, ó fi gbogbo nǹkan búra pé òun mọ game yìí, òun wà nínú ẹ̀, wípé fún Mudiru kò gbowó ni.
Confam.
Ó ní bọ̀ wúwo inú àtúbọ̀ tán. Ó tó bá fẹ́ lówó nísinsìnyí náà, tóun náà bá fẹ́ sọ fóun náà kọ́lé, òun ṣe kílà. Ó náà mọ nǹkan tó máa ṣe pé nǹkan kan tó bá ti fi lọ wú dáadáa ní. Ó ní bọ̀dà àtúbọ̀ tán. Torí pé nǹkan tí mo rí pẹ̀lú bọ́ yẹn ni pé ó dàbí ó ní àwọn àgbàlagbà kan lẹ́yìn táwọn náà ti wọ́n ti pèsè àkíyèsí tó ti àwọn tiẹ̀ tó lè gbọ́wọ́n sílẹ̀ ni pé ibi tó ń lọ yóò pọ̀ ìparun ni. Lòun náà ṣe wá padà tètè back off. So ó ti rí ojú ẹ̀ ti.
Ẹjọ́, ṣẹ́ mọ́ ní yẹn, ṣẹ́ mọ́ wákà yẹn kọ?
Ah, ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ.
Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Olóṣù lákòlákò ọjọ́ òun kò lè ká òòlà. Ẹ jọ̀ọ́, ẹ bá mọ ní yẹn kọ́kọ́ bá mi kọ́. Ẹ jọ̀ọ́, ẹ wò ẹ mo fẹ́ gbọ́ orin mo fẹ́ gbọ́. Ẹ dàbọ̀, ẹ jẹ́ àwọn ọmọ ìgbọ́ orin mo fẹ́ gbọ́. Ẹ jẹ́ ń gbọ́ orin, ẹ fẹ́ gbọ́, ẹ má bá mi kọ́ ni mo fẹ́. Sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn. Kọ́ọ̀lù ti kọ́ọ̀tì o lédè. Sàlámà lẹ́kùn. Fóònù ti hangi o. Ẹni bá mọ ní yẹn kọ, kó bá mi kọ ní yẹn jàre. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Lákòlárin àmì ìfẹ́ sọ kọ́lé mọ́tò fàṣà yìí. Ẹ̀yìn ẹni tó ń la ọmọ ọ̀ka tó lè mọ́ ká omi ó mà dùn pé mi mú ní kó wa mọ́ alámúná wúṣí ránà mọ́ yá ń bàgìlà ilá díkà kùránì mọ̀ bí ẹjọ́ ẹ bá mo ní kọ́ wá mi kọ́ nìyẹn. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Lákòlákò ọjọ́ òun tó lè ká òòlà. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Ó ti lákòlákò ọjọ́ òun tó lè ká òòlà. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ. Àmì mo ní yẹn kọ jàre, ẹ wo ọlọ́mọ ní kọ́kọ́ wá mi kọ́ ní jàre. Ah, ìyá kẹsẹ̀tì ló ń pè mí yo, ìyá alálùbáríkà number one. Sàlámù àlékún. Ẹ ra mà mò ń bọ̀. Ìyá kẹsẹ̀tì ní ok, ẹ à ń gbọ́ yín báyìí.
Ok, ẹ dẹ̀ kó òtútù bẹ̀ yẹn o.
Ah, òtútù yìí pọ̀ o.
Àwa náà ń bára wa fa tiwa ń bíbà.
Ó pọ̀ o.
Ṣe rí ọ̀rọ̀ bàbá wa Mudir Markaz mo fẹ́ sọ fún làákàyè tí mo fi gbé. Ṣe rí tẹ́ bá ní kí bàbá ọmọ náwó sí pé nítorí tiwọn yẹn, kí bàbá ọmọ náwó sí.
Bàbá ò náwó, àní kí bàbá náwó o, àní kí bàbá náwó o.
Ẹ kí bàbá ó tiẹ̀ mọ́ wo bẹ̀, wọ́n bá lọ dá rọ́bìtà 10 lẹ̀, ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń tọ̀. Ẹni tó bá pè yóò lọ tiwọn, ẹni tó bá pè yóò wá sí ti bàbá. Ló bá tán, ló bá tán. Ìgbà tí ó bá ná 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 tàbí tí wọ́n bá yí sọ pé àwọn fẹ́ ṣe nǹkan kan kò káyé, ìyẹn ò ní bàbá òkúkú dá sí gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tí wọ́n ń ṣe yẹn. Bàbá bú bàbá wá sí ni bàbá fi parí ọ̀rọ̀ wọn, ló bá tán. Àwọn ẹgbẹ́ bàbá wà tán sì ń gbádùn, tán ń rí àwọn nǹkan tí ó ń lọ, tán sì ń rí wọn ní àṣẹ àgbàlagbà. Ó dà, ta ni ó bá irú ìwó yẹn, ta ni ó bá wọn jókòó pọ̀? Àbàwọn Gúmi, rọ́bìtà Gúmi náà fẹ́ dálẹ̀, kì í ṣe nǹkan míì. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Òpònú àfáà ló lè bá wọn jókòó, ló lè bá wọn jókòó rú rọ́bìtà tiwọn yẹn. Ó ti yẹ bàbá ìbá àṣẹkù èèyàn méjì ní lẹ́kọ̀ọ́, tára bàdá bá lòun wà mọ́, ìbá àṣẹkù méjì ló bá tó. Wọ́n ti mẹgbẹ́ ara wọn. Ojúlówó tó yónú ìdodo ìdajì ara. Ta ló lè fira wọn wérú ìjókòó táwọn ṣé rí ìyàgbọ́ nǹkan tiẹ̀ yóò jẹ mo yóò yà. Ìyàgbọ́ nǹkan yóò jẹ mo yóò yà. Ẹ fi sílẹ̀. Ṣé bá ó ti ń fa aṣọ àgbàlagbà bàbá oníbàbá ya, wọ́n sì máa lọ yọ aṣọ bàbá tiẹ̀ náà nù sàárè, wọ́n máa fà á yà fún un. Ló bá tán. Ẹ mọ bẹ́tò yìí ń sùn.
Ẹ ṣeun ma.
Gan ni.
Ẹ ṣe gan ma. Yáà, ẹ wò ó, nítorí pé call yìí padà, èmi ń lọ bí iṣẹ́ báyìí o, àárọ̀ lọ́jà o, ẹ ṣàánú mi o. Ẹ̀sẹ̀ tó ń ràn mí lọ́wọ́ jọ Ọlọ́run lọ o. Bí ìlè pọ̀ ńlẹ̀ báyìí o, mo lè ti fẹ́ lọ sọjọ́ bí o. Ẹ dákun, ẹ jẹ́ bá mi lọ sọ́jọ́ bí Máàṣì. Ẹ jẹ́ máa book ticket o. Sàlámù àlékún, alájà.
Wàhálẹ́kùn sálàm. Wọ́n sọ tó ṣẹlẹ̀ ní pé ọ̀rọ̀ tí màmá kí lorúkọ ẹ sọ, màmá Kìsẹ́ẹ̀tì sọ náà ni mo fẹ́ sáré sọ pé wọ́n fẹ́ dá rọ́bìtà sílẹ̀, wọn dá rọ́bìtà sílẹ̀ o, kọ́ lọ dá sílẹ̀, sọ̀rọ̀ mi ti yé yín. Then ṣe rí bàbá olówó, ó lè máa fi owó ẹ̀, yes, ó ready láti ná last card ẹ̀ sí kán fi dá kó fi support àwọn wàbíyà yẹn. That is one thing tí àwọn tó bá jẹ́ mọ̀rìkà sí all over the world tán ní láti tètè understand nsìn. He is supporting them badly. He doesn't have any interest in Morikas at all. Kò ní interest kankan nínú Morikas.
Ọgbà Mọ́ríkàsì tó wá, ìyàwó ẹ̀ ló fọ̀ sí ẹ̀ wá.
Wọ́n pọ̀ sí ẹ̀ wá.
Ìyàwó ẹ̀ ló fọ̀ sí ẹ̀. And then ẹ jẹ́ ń já kan Property tó náà òun rà, òun kọ́, ìyàwó ẹ̀ ló rà. Ó sọ fún pé ìyàwó òun ló rà, òun ò ní interest lé lórí, ìyàwó òun ló rà, ìyàwó ẹ̀ ló rà, tó ìyàwó lọ́mọ mọ́kàsì.
Alájẹ, nǹkan kan náà, nǹkan tí mò ń tọ́ láti sọ fún yín náà ni pé kí àwọn gbogbo mọ̀rìkà sí gbogbo àgbáyé kó mọ̀ wípé bàbá yìí ni àwọn wàbíyà fẹ́ lò, wọ́n fẹ́ fi establish wàbíyà síbẹ̀ yẹn, wọ́n fẹ́ fi establish wàbíyà. Bàbá yẹn ò ní tẹ̀ sínú mọ́ríkàs. Then ẹni tó bá jẹ́ mọ̀rìkàsí tó bá fẹ́ máa bá lọ, kó máa bá lọ. Sọ̀rọ̀ mi ti yé yín? Kó fi mọ́ríkàsì sílẹ̀, kó má dààmú mọ́ríkàsì mọ́. Wọ́n tí mo fẹ́ tún add up nìyẹn.
Ó dà
Then ṣẹ́rí ìyá gbóńkó, ìyá gbóńkó, ẹ yẹ kẹ́ ti mọ̀ pé yẹn tiẹ̀ kò tiẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ for me.
Ẹ wo ọ̀rọ̀ ìyá Gbóǹkẹ́, ayé ìyá Gbóǹkẹ́ ti bàjẹ́ jáde, ìyẹn ti di rí fúra fújàre.
Ó náà ni mò ń sọ, ó náà ni mò ń sọ pé ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ gbá.
Ayé yẹn ti bàjẹ́, ẹni ayé yẹn kò bàjẹ́ lórí media tó ayé ìyá Gbóǹkan. Àwọn méjì ayé wọn bàjẹ́ lórí social media. Tó bá ní àwọn tani Saheed báyé wọn jẹ́ jù tí wọ́n ní solution mọ́, tí wọ́n lè ní solution mọ́, ìyá Gbóǹkẹ́ àti Fúlàní ni. Wàláì, àwọn méjì yẹn, àwọn méjì yẹn, Saheed bá ti wọn jẹ́ kọjá solution, wàláì.
So nǹkan tí mo ní kí n sáré sọ nìyẹn.
Ok, ẹ ṣé gan wa lájà. Aleykum salaam tó lábàá káàkiri. Ẹ ṣé gan wa. Ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ, ẹ kìlọ̀ fún kó má fẹnu kọ, olóṣù ọjọ́ ọ̀hún tó lè ká òòlà. Legacy, Legacy ló ń pè mí yìí o.
Ọ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀mí ọ̀rẹ́ mi.
Tó ń bọ̀.
Ẹ̀mí fẹ́ pè ní pé gbogbo ìtẹ́ òtí mi fẹ́ pè ní èmi pè sí pé Ọlọ́run ọba kó bá wa lọ́ra ẹ̀mí bàbá wa Mọ̀dírù Ìmọ̀ọ́kà sọ̀rọ̀ jẹ́ kémi wọ́n gùn.
Ok, àmín.
Bisimilayi, bisimilayi lílàáfi.
Bisimilayi rahman rahim lílàáfi kò sí lílàáfi hìbìlá takìtà sọ.
Mílá tàṣítà wọ́sẹ̀ fàlẹ́ àkìrọ̀ bá àzàlùbáyé alẹ́sí àti àmọ́ mi jí wa múná mi yà. Àwọn fásitì yìí pé gbogbo ẹni tó bá fẹ́ lọ celebrate ọ̀rẹ́ mi ní Umura 2026, òun là ń pè fún pé èmi ni máníjà ọ̀rẹ́ mi o, ẹ pè mí kẹ́kọ̀ọ́ sí mi.
Àjọ ń lọ pẹ̀lú Legacy ni, àjọ ń lọ pẹ̀lú Legacy ni. Àjọ lọ celebrate birthday ní March ni. Ẹ sọ fún bàbá olówó yín, ẹni kọ́ lọ jókòó dé wà ní Mọ́kà, àpàdé lọ́hùn. Àwọn ọ̀lẹ́kùn jáde ọ̀rẹ́ mi, ó jẹ́ gan.
Sàlámà lẹ́kùn.
Ẹni ṣo Mọ́kà, pàdé wa Mọ́kà, sàlámà lẹ́kùn. A ní sá fún yín, ẹ bá wa Mọ́kà March 19, àmọ́ wa Mọ́kà. Ẹ kó team yín wá bẹ́ẹ̀ wá bá wa Mọ́kà. Àwọn oníjà Mọ́kà o, àwọn olọ́jà Mọ́kà lọ sí lọ́hùn ni o. Àjà o, sàlámà lẹ́kùn.
Wa aleykum salaam wa rahmatullahi.
Ṣé mo wákà kọ? Ṣé ẹ bá mi kọ wákà?
Mi ò mọ wákà kọ, ẹnjìníà lèmi o.
Ó yà ṣe ẹnjìníà já.
Mi ò ṣe olórí o.
Ó yẹ jẹ́ ayé ẹ̀kan ẹ̀sán tẹ́lẹ̀ sọ.
Ẹ bàbá olówó, mo fẹ́ pass message fún. Wọ́n ti sọ fún wọn, Ustaz Jamiu Adégúnwà ti sọ fún wọn pé kí wọ́n ṣàtúnṣe. Àwọn náà bẹ̀rẹ̀. Àwọn ni kí wọ́n dẹ̀ ṣe wọ́n yẹ máa ṣe àtúnṣe ẹ̀. Ó ti wà obvious nínú ọ̀rọ̀ tí wọ́n sọ níjọ́ mẹ́ta yìí, lẹ́nujọ́ mẹ́ta yìí, wípé wọ́n gbèsè apá kan ju apá kan sí lọ. Kí wọ́n rántí àwọn olówó àná o. Abíọ́lá, à ń sọ̀rọ̀ ẹ̀dùn ní. Bàbá wa Ìyàndá Wahab Yínká Fọláwíyọ́, à ń sọ̀rọ̀ wọn dòní. Bàbá wa èyí ó sì wà láyé tó ń súnlé bá dùn ọ̀sán bá ti dáadáa fún ọ, kọ́lọ̀ bá lọ́rọ̀ ẹ̀mí wọn, aṣíwájú àdínní gbogbo Nàìjíríà. Wọ́n á sọ dáadáa tọ́jú lónìí, à ń sọ Àríṣekọ́lá, gbogbo wọn bẹ́ẹ̀. Bàbá, ẹ rántí àwọn ọmọ ẹ̀yin ti dàgbà, kọ́lọ̀ bá lọ́rọ̀ ẹ̀mí yín, kó ṣe dáadáa fún yín, kó jẹ́ kẹ́ sọ̀kalẹ̀ dáadáa.
Ẹnjìníà.
Ẹ ṣe àtúnṣe, bàbá.
Ẹnjìníà.
Ẹ mú wà pẹ̀lú yín.
Ṣé n sọ tọrọ kan fún yín pa bàbá yẹn? Ṣé n sọ tọrọ kan fún yín? Ṣé n sọ tọrọ kan fún yín?
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Bàbá yẹn, wàláì ní sílá ìlà ìlà wà ṣé àwọn kí mo sún mọ́ dáadáa ẹni tí fẹ́ sọ yìí, mo bá ṣe dáadáa, mo dẹ̀ study ẹ̀ dáadáa. Mo kí mi kẹ̀kẹ́ Ọlọ́run fún mi lẹ́bùn kan, máa ń study yàn gan, máa ń study yàn gan. Wàláì, bàbá yẹn ò ní ẹ̀mí àforíjì.
Mo ti rí i nínú.
Wàláì.
Ọlọ́run àti dáadáa fún yín. Ó ti ṣó lójú bàbá yẹn.
Bàbá yẹn bẹ́ẹ̀ ṣe rí yẹn.
Bàbá yẹn àti bàbá OBJ.
Kò ní ẹ̀mí àforíjì láyé bó ṣe wà yẹn. Bí ọba ṣe 100 years ó tún wà ní bàbá yẹn.
Ẹ wá wo ibi tó wá lọ ìdẹ́rìí, forgiveness is a sin látẹ̀mọ̀ wọn náà.
Òun ò dẹ̀ ní ẹ̀mí àforíjì yẹn, ẹgbọ́n mi, Bíbélì sọ pé ó ní bàbá dáríjì wọ́n gẹ́gẹ́ báwa náà ṣe ń dáríjì wọ́n.
Torí pé wọn mọ gọ́gọ́ jẹ ní àwọn tó ṣe wà.
Òun ò, bàbá yẹn ò ní ẹ̀mí àforíjì. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan.
Subhanallah.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan, mo lè fẹ́ fi Legacy jẹ́rìí, tí n bá parọ́ kí Legacy já mi. Bàbá yẹn sọ níwájú ilé Ọlọ́run ní Kaaba, wàláì tàláì súnmọ́bì láìláṣí láìláìláwù àti bá parọ́ mọ́ gbogbo tí bá ṣe níṣẹ́ àjì láì kọ́lọ́run má gbà. Bàbá yẹn sọ ní Kaaba pé òun ò ní dáríjì Akéwùgbà Gold láyé láyé, òun lè ní bá ṣe mọ́ láyé.
Subhanallah.
Tí mo bá parọ́ mọ́ bàbá yẹn, Legacy kó pè kó já mi. Èmi àti Legacy àdìmú báyà bẹ̀rẹ̀ sí ní bẹ̀ bàbá ẹ̀jẹ̀ bàbá kí ló lè tó yìí, ẹjọ́ à ń bẹ̀. Ó ní òun ò ní dáríjì, òun dẹ̀ ní bá ṣe mọ́ láyé. Kí Akéwùgbà Gold wá ṣe fún ẹ? Torí pé ó ní pé kó fi case lẹ̀, ó ló padà fi case yẹn lẹ̀ o. Àti pé torí pé ó dá sọ́rọ̀ wà àti ìyàwó ẹ̀, ó kọ ìyàwó ẹ̀ lórí fóònù. Èèyàn lè sọ pé wọn kì í kọ obìnrin lórí fóònù. Oní alùsùnà àlìjàmáà ló ní kó kọ lórí fóònù. Ó dẹ̀ kí ìyàwó ẹ̀ má jáde, ó dẹ̀ torí ẹ̀ ó ní òní bá ṣe. Mo dẹ̀ tún búra níwájú ilé Ọlọ́run.
Bàbá tó máa ń pé déédéé lẹ fẹ́ ṣe.
Kódà Èmi irú wa ti gbà pé ẹ gbàgbé, àwa ti gbà pé bàbá yẹn lọ́dọ̀ tiwa o, a mọ̀ pé irú wa yóò ní a ṣé mo tiẹ̀ ṣe ni àwọn náà dẹ̀ bá ṣe mọ́.
Ẹni tẹ́ ẹ̀ ń dín àwọn èèyàn lọ́wọ́ mú fún báyìí, ó fọ ó bẹ́ẹ̀ nìkan lọ kóòtù. Ẹ ní sọ̀rọ̀ lórí àwọn yẹn, bàbá, ẹ ṣe dáadáa, bàbá.
Wàláì, bàbá yẹn ní ó búra wájú ilé Ọlọ́run báyìí, ó ṣí window báyìí, ó ṣí window hòtẹ́ẹ̀lì ẹ̀ báyìí. Ẹ bá dẹ̀ mọ hòtẹ́ẹ̀lì bàbá yẹn, tó bá ṣí window hòtẹ́ẹ̀lì ẹ̀ báyìí, ó máa ń wo Kàábà lọ́ọ̀kan báyìí ni. Ó máa ń wo Kàábà lọ́ọ̀kan báyìí. Bí mo ṣe ẹ wò, bí mo ṣe ń wo Bank of America yìí lọ́ọ̀kan yìí, bí mo ṣe ń wo Bank of America yìí lọ́ọ̀kan yìí, bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ ṣe máa ń wo Kàábà tó bá ṣí window nílé ẹ̀, hòtẹ́ẹ̀lì ẹ̀. Ó dẹ̀ ṣí window hòtẹ́ẹ̀lì ẹ̀ báyìí, ó ní ẹ má wulẹ̀ bẹ̀mí, mi ò ní bá Akéwùgbà Gold ṣe mọ́ láì mi dẹ̀ ní foríjì láyé láyé. Wàláì, bàbá yẹn sọ bẹ́ẹ̀.
Subhanallah.
Àwa bẹ́ẹ̀ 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 kò gbẹ́ bẹ́ẹ̀. Sọ́dà irú ẹ̀rọ ẹ̀rọ sọ pé ẹ̀ kó wá ṣàtúnṣe, bàbá yẹn lè ṣàtúnṣe kankan mọ́, ibi tó máa wà ló ti wà yẹn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nǹkan tẹ́ wá sọ yìí, definitely gbogbo ẹ tó bá ti bọ́ta nísìsiyìí, tó bá ti ń bú Mùdírù, ó ti dolówó látara
Fáàtì nìyẹn. Ṣẹlẹ̀ Mùdírù náà kékeré, ihun tí Mùdírù ṣe fún tí ò fi ní foríjì Mùdírù láéláé ní ọ̀rọ̀ tó ti ṣe látọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ọ̀fàjọ́. Ṣé wá rí tí ìmọ̀ọ́mù Ọ̀fà tó wá ṣẹlẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ti ń tán o. But títí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí Mùdírù ò tún sí níbi tó wà yẹn, ẹ gbàgbé, ó tún ti rí níwọ̀n ẹ̀ṣẹ̀ Mùdírù. Torí pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yẹn, òun ni best player lọ́wọ́lọ́wọ́ ń sìn nínú gbogbo players tó ń sanwó lé lórí. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ló ń sanwó jù fún ìsìn. Best player ṣe ẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo players tó ti ń rà láyé, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ní number one best player.
Gbogbo ẹ̀dá tó bá ti lè bọ́ta, tó bá ti ń bú Mùdírù báyìí, bàbá, indirectly or directly, ẹ̀dẹ̀ wọ́n máa finance wọn. Ẹ rántí àtúbọ̀tán.
So that ẹ gbàgbé pé ipe ọ̀rọ̀ máa tọ́nu bàbá yẹn, kó lè tọ́nu ẹ̀, ṣùgbọ́n ọba tó ní gbogbo wa, ó máa ṣèdájọ́ láti gbogbo ọdẹ, ọba yẹn máa mú kó nílẹ̀ láìpẹ́. Sàlámù àlékún, ń sọ jù bẹ́ẹ̀ lọ fún un. Àfi tó bá ju Ọlọ́run lọ lókù. Wàlẹ́kùn sálà. Àfi tí o bá ń ju Ọlọ́run lọ lọ́lọ́run ní ṣèdájọ́ fún ẹ lókù. Torí pé o lè máa fowó support àwọn kan kọ́ máa ṣàbúrú fáwa káwa fi ẹ́ lẹ̀. Tábà lè mú ẹ, àní a máa pariwo ẹ, a lè máa rojú ẹ fọ́lọ́run.
Emir.
Sàlámù àlékún.
Sàlámù alaikum.
Ẹ̀ ń sàlám.
Ọ̀kanlọ́mọ, Alukuran náà jẹ́rìí sí, Ọlọ́run náà jẹ́rìí sí, ṣé ti yé?
Masha Allah.
Ó sọ pé ìgbà mi máa wà, àwọn ẹlòmíì máa sá máa ṣiṣẹ́ iná bọ̀ láti kékeré. Tó bá di fẹ́rẹ̀, tó kún pọ́n súnmọ́ sáré báyìí, wọ́n á lórí ọ̀fọ́ Ọlọ́run pa. Iṣẹ́ wọn ó máa yí bí wọ́n máa bẹ̀rẹ̀ máa ṣiṣẹ́ àwùjọ náà. Ṣó ti yé?
Àgbọ́yé.
Gbọ́ mi. So àwọn kan wá wà, iṣẹ́ àlùjọ náà ló ti ṣe bọ̀ láti kékeré bọ̀, tó bá ń súnmọ́ kòtò báyìí, tó ń súnmọ́ departure road báyìí, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Check the mic kẹ. Ṣé mic ti kú ni? Ṣáwọn èèyàn ní check the mic. Mo ń gbọ́ speaker. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀yin ní kẹ́ sọ̀rọ̀ sókè, àwọn èèyàn ò gbọ́ yín dáadáa.
Mo sọ pé àwọn kan wà láti kékeré, wọ́n á máa ṣiṣẹ́ náà bọ̀, tó bá kú kíkẹ́ rẹ̀, tó bá ń súnmọ́ kòtò, Ọlọ́run á tún kíní yẹn yàn fún wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ àlùjọ náà. Àwọn kan wà dẹ̀ kéré, iṣẹ́ àlùjọ náà ló ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, tó bá yá kọ́ tó fẹ́ kú báyìí, péréte báyìí, Àìdẹ́bàṣẹ náà iṣẹ́ náà lọ́wọ́ bọ́tẹ́mi lọ́wọ́ bàbá olówó ni pé bóyá wọ́n ti lọ ṣe, wọ́n ti lọ forí kọ́ńbì kan, àpadà sí bú, àpadà sí bá wa wá ṣe kíni, ó wá yí tọ̀nù, ó sọ̀rọ̀ ẹ̀ di dàjárì mọ́ ọ lọ́wọ́. Ṣé ti yé àgbàlagbà tó ń nǹkan tó ń da ẹbí, tó ń da ara rú, tó ń da lérú, àwọn sọ di fun, àwọn fi ń gbà yìí. Wọ́n fẹ́ ní film by fire by force, wọ́n wá fi nǹkan dáadáa ní fíìmù, nǹkan burúkú wa ní gbogbo ayé wa fi mọ̀ wọn. Kò ń ṣe sìn, kò ń ṣe sìn. Ẹ wọ́n pé àwọn ọ̀rọ̀ kan wà tọ́lọ́run bá ti dé, ò ní kú.
Ọlọ́run fún ní opportunity láti lè yanjú ọ̀rọ̀ yìí. Ó ti pè kíní, ó ti pè kejì. Mo dẹ̀ tún sọ fún ẹ bàbá, solution ọ̀rọ̀ yìí ni pé ẹ kí gbọ́dọ̀ tọwọ́ bọ̀ wí àlàáfíà ọ̀dẹ̀ ní kò lè ṣeé ṣe tó bá kó ní evil mind.
Ọ̀kan lọ́mọ.
Ah.
Ọ̀kan lọ́mọ Ọlọ́run, ọ̀kan lọ́mọ. Ẹ mọ̀ pé iṣẹ́ Ọlọ́run tóbi ṣá, Ọlọ́run ò ní.
Ẹ kí gbọ́dọ̀ tọwọ́ bọ̀ kálàáfíà jọba onírọ́.
Ìyẹn kọ́, Ọlọ́run ò ní pa. Ó lè kọ́ fi akọ́kọ́ fi pressure stroke á fi jù lọ́wọ́.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ó dẹ̀ ti ń ṣe.
Á tún wá mójú.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ṣe bó ti ń lo máìkì, ó ti ń lo máìkì láì sọ̀rọ̀, ó ti ń lo máìkì. Ọjọ́ Saheed ń fi èébú ara bú bàbá Muyideen Bello, mo tún send ẹ̀ sí kó wò, kò rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Ṣé bóun náà ti ń ṣe wo, ó kù díẹ̀, àmì ìtì ìjẹtán, má worry.
Àwọn kókó wà sẹ́ pé tọ́lọ́run bá sọ pé òun wá dé, bàbá ló máa tọrọ kú fúnra rẹ̀. Tí Ọlọ́run gbà mí sọ́dọ̀, gbà mí sọ́dọ̀, ìnira yìí ti pọ̀. Àwọn kókó wà sẹ́ pé tọ́lọ́run bá dé, ó máa ń dàbí ara máa ń dà ní. Àwọn èèyàn máa ń kà mí pé, ah, bàbá yìí dẹ̀ ṣe dáadáa, ó dẹ̀ náwó sí díẹ̀ sìn. Ọlọ́run àkọ́kọ́ ájó jẹ táyé yẹn kó tó lọ jẹ tàkì àmọ́.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ó jẹ́ kí gbogbo ayé nísìn. Ee, bàbá olórí, because táwọn èèyàn people yóò bá ní sponsor láti ọjọ́ yìí, case àti lọlẹ̀.
Àbí?
Akadi fuck hell, fuck akadi bùbá àwọ̀ ọmọ ojú ni tó bá yá nǹkan tó ń pè fíìmù tó bá jà.
Wàláì, wàláì, bàbá yìí ló fún wọn, bàbá yìí ló kọrin mọ́ yẹn wọn náà. Àwọn mélòó lára gbogbo wọn? Mélòó lára wọn?
Tó fi mú àwọn Saheed tó bá jà pọ̀ ṣéèrè, tó bá fún bíríkì fọ́ ẹ̀ lórí, kò ní wájọ mímọ́ bọ́tọ́lá pé ọgbọ́n àwọn akádì pé wọ́n ṣùgbọ́n àwọn ọmọ káàdì kò ọmọ káàdì, because Mudiru ọjọ́ yẹn kan pé gbogbo nǹkan wo ẹja sílẹ̀ bọ́lá, ẹja sílẹ̀ bọ́lá, torí pé Mudiru jẹ́ tó pé jagunjagun pé àwọn ẹja bá wọn fà back to back, sponsor pọ̀ lẹ̀ underground.
Ẹ wo, ẹ jẹ́ ká round up, mi fẹ́ kó kọjá 2 hours nítorí Ọlọ́run.
Sponsor tó bá pé sponsor pọ̀ lẹ̀, but Mudiru fẹ́.
Mùdírò fẹ́ lò wọ́n, fẹ́ lo ohun tí wọ́n ní ni náà, wọ́n fẹ́ lo ohun tí wọ́n ní ni.
Tó fi dé sójà, agbára wà lẹ̀. Kàbá yìí wá sọ pé mi ìfẹ́ dárúkọ èèyàn kan nínú lórí program yìí because ọ lè ṣiṣẹ́ lọ́bẹ̀. Kàbá yìí tí wá sọ pé èèyàn tí
Bọ̀ ẹ má wọ́n everybody mọ bó ṣe ń lọ. Ẹ wò, ẹ jẹ́ ká mo fẹ́ round up jáde.
Wà kan sọ́dẹ̀ nínú wa kọ̀bọ̀ wá kọ̀ pé àwọn people yìí ti ní lẹ́bi jù, bàbá olówó ìkọ̀kọ̀ yìí kéré ni. Tí bàbá dẹ̀ ti mú bàbá olówó tó ti fún l'assignment, gbogbo àwọn tó kù máa sá lọ.
Ẹ wò, ẹ fowó máa gọ ẹlẹ́jàre rí ẹ̀ dàrú pẹ̀lú owó tó ní. Ẹ jẹ́ kí n gbé call ẹlòmíì. Àlefa, jẹ́ ń pè yín padà, màá pè yín padà. Ẹ jẹ́ táyé gbé call yìí torí tọ́ lọ́n call ń pọ̀ ní mo dẹ̀ fẹ́ kó mi fẹ́ kọjá 2 hours torí tọ́ lọ́hùn. Ẹ jọ̀ọ́, má bínú torí tọ́ lọ́hùn. Ẹ tẹ́ ń pè mí, ẹ má bínú. Àlefa ti ń pè mí látẹ̀kan. Ah, èyí ẹ̀yin ti pè mí tẹ́lẹ̀. Sàlámù àlékún.
Ọ̀pọ̀lọpọ̀.
Náà ẹ̀yin ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Mo kàn fẹ́ sáré dé point kan tó yọ lọ́hùn.
Ó yẹ sáré sọ, ẹ dákun.
Yẹ gẹ́gẹ́ bí Islam bó ṣe yé wa tó pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àtàdís àti Quran tó máa ń sọ. Ṣé o pé mi ò rò pé àwọn èèyàn rò níbi kan pé tí Ọlọ́run bá fẹ́ gbé àgbà náà sínú ìgbésí ayé èèyàn, ṣé o pé ọ̀nà oríṣiríṣi làgbà náà máa ń gbà fi wọnú owó èèyàn ṣá?
Òun ló mọ ohun tó ṣe fọ́lọ́run tọ́lọ́run fi gbágbàna sínú owó ẹ̀.
Yẹ ṣọlọ́ sáwọn èèyàn ò rí bẹ́ẹ̀ pé kó má yẹ pé Ọlọ́run kan fẹ́ gbàgbà náà sínú owó bàbá yìí ló ṣe mọ̀ọ́mọ̀ jẹ́ kí irú nǹkan báyìí tó kàn máa
Torí o ti ń bá yí ẹ bọ̀ látọdún yìí, o ò rírú àbùkù yìí rí.
Because yeah,
Ó wá di pé láàrin ọdún 4 péré sí 3 tó mú àwọn olórí burúkú yìí, wọ́n dẹ̀ ń fàbùkù kún ẹ, ó dẹ̀ rórí.
Oye owó tó ti sọ pé ó ná fún irú case ilé, fún case ilé láwọn ilé tó ní ìtumọ̀.
Ah, ah.
Now, because tí èèyàn bá jókòó tó bá wò dáadáa, kí ni iṣẹ́ wo ni bàbá yìí ṣe náà? Kò ṣe pé bàbá yìí ní business láwọn ọkọ yà ká máa sọ pé.
Àbí àwọn gbogbo ẹ̀gbọ́n ò tiẹ̀ yéèyàn, kíjọba tiẹ̀ bá wa tójú bọ̀, kí ọkàn máa náwó tó tó yìí, kíjọba bá wa tójú bọ̀. Ah.
Mímọ̀ bàbá yìí ni pé bàbá ṣiṣẹ́ ní NDDC ní ibẹ̀ ní ibẹ̀ tó ti accountant NDDC níbi tó wọ Nàìjíríà ń wọ̀ ńgbà yẹn, ibi tó ti rí wọ́n rí owó jí ni. Bàbá oníṣẹ́ ìjọba ní NDDC ló ti ṣiṣẹ́, so accountant ni, tó wá kó owó yẹn jẹ, but owó tó wá kó pamọ́, owó tí yẹn bá kó pamọ́ máa tán. Ìwé tó ṣe ń nà yìí, gbogbo àwọn kinní kan tó kó pamọ́, gbogbo àwọn apábíò tó ti kó mọ́tò padà lọ ṣe senator, because bàbá yóò ṣèjọba mọ́.
So ilé tó ti kó pamọ́ ló kàn ná tí òun ò rí pé àgbà náà kàn ń wọnú ẹ̀ ni, because kò ná síbi tó dáa. Kò ń ṣe pé bí ẹni tó yẹ pé ó ní company kan síta máa ní bóyá ṣe ni ó ń produce nǹkan kan tó wò yẹn ń wọlé lójoojúmọ́, kò sí ìyẹn bẹ́ẹ̀. So owó ilé tó kó ń gbà yẹn ní ẹni, because owó Nàìjíríà náà ló kó jẹ. Bí Ọlọ́run ti wá kọ́ pé owó tó kó jẹ ń gbà yẹn, ibi tó máa ti ná padà náà ni, because owó Nàìjíríà ni. So ibẹ̀ náà ló ti wá ná ń sìn, àwọn ọmọ Nàìjíríà náà ló wá ń gbà lọ́wọ́ ẹ̀ lọ́tún lọ́sìn sìn, because táwọn èèyàn bá mọ̀ ibi tó ti rówó nìyẹn. So owó yẹn ó kó jẹ ni, ó dẹ̀ nísìn, ó dẹ̀ ti ń pọ̀ padà ń sìn. So bóyá tọ́lọ́run bá ṣe bọ́lọ́run ṣe sọ pé ó máa parun náà ni, akọ̀dé bẹ́ẹ̀ ìjọ kan náà kọ̀ ibẹ̀ kíní máa ti tán, àbí bóyá bàbá dẹ̀ ti wò pé òun ti ń lọ àgbà ló ṣe fẹ́ ná gbogbo owó yẹn tán ni, because àdé bá wọn ní dé bá kankan bó ṣe ń bá lọ yìí, wọn ní dé bá kankan, àwọn pípì máa finish ẹ̀ tán. Ṣùgbọ́n lọ ti gba 350 million, tó ti gba kíní kan million. So ibẹ̀ mo fẹ́ káwọn èèyàn tún.
Àwọn lè gbẹnu sí ni o. Mọ̀ránò dẹnu dé gan ni o. Mọ̀ránò dẹnu dé ni o.
Òun kọ́ ni Saheed kan ti ń tó ń fi kẹ̀ tó ṣe gbogbo ẹ̀ lé.
Gbogbo tó ń flash yẹn kò ṣe yín, kò jẹ́ yín, bàbá olówó o.
Akájì bó ṣe ń ṣe lóríṣiríṣi, tó ń gbélé lọ́kọ̀tù, tó ń gbé, torí pé bàbá ó ṣàkọ̀fẹ́ kí bàbá ẹ̀ máa ná owó yẹn ni. So bí tọ́lọ́run ti sọ pé wọ́n ti fẹ́ pa padà lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ah, ẹni tá a gbé kọ́ọ̀lù ẹlòmíì, ẹni tí sọ̀rọ̀ tẹ́lẹ̀, àwọn ẹlòmíì wà ńlẹ̀ rẹpẹtẹ. Jọ, ẹ dákun torí tọ́ lọ́hùn. Ẹ sáré pé àléfà padà, àléfà ti ń pè mí látẹ̀ẹ̀kan. Màá pè yín. Ìyé kọ́ọ̀lù mi tuntun wọlé, Amẹ́ríkà kọ́ọ̀lù ẹlẹ́. Sàlámù àlékún. Wàá ní sọ̀rọ̀ sábà kájọ jọ láàrin ìṣẹ́jú 2 péré torí tọ́ lọ́hùn.
Ọ̀rà adúpẹ́ fọlọ́run.
Alhamdulilayi.
Ọlọ́run àmọ́ àwọn àpòlù yín.
Àmín.
Kọ́ tẹ̀ fẹ́ káwọn èèyàn nípa bàbá olówó, wọn ò ní láti máa ẹni tó bá ń pè bàbá olówó ẹ̀lú ọ̀kọ́ lọmọṣẹ́ ń bọ̀ mí.
Gbogbo ayé ń gbọ́ yín.
Ẹni tó bá ń pè bàbá olówó, ó ní láti smart. Ọjọ́ tí tọ́ni tí màá yẹn make speech, ìwé tó ṣe ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bí apá adarí, kò rí, I don't understand. Ìwé tó ṣe ń sọ̀rọ̀ gbogbo àṣìlẹ̀ lówó ṣá, ó sọ̀rọ̀ bí owó máa gọ̀.
Owó náà, owó money means road ni, money means road.
Because àwa ẹrú aláìní kọ̀kọ̀ yìí kan àyè sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀, ó kàn ń sọ̀rọ̀ jàbàtà ní ọlọ́run mọ bàbá yìí kan ṣe ń torí ẹ̀.
Ah, èèyàn ọmọ létò ló lé ìyàwó kan jáde fún yàn kan. Ẹ orídìí ọ̀rọ̀ ìhun tó bàbá tó gba kóòtù bàjẹ́ tó ń dùn nìyẹn. Ó lé obìnrin kan jáde fún obìnrin kan dẹ̀ mọ́ létò nìyẹn. Ó mọ létò nìyẹn.
Alájọ kọlọmọ, ọ̀rọ̀ yẹn ti stand bí gbà bàbá yẹn gan, bí gbà kọ́ ló ń kọ̀ ṣàkọ́ tàbí owó sí ipò kò bóde náà. Ìwé ìtọ́jú ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bí ààrẹ tì bí àpàdà yẹn sọ̀rọ̀. Àwọn tó ń pè bàbá olówó ní láti pè bàbá olówó.
Owó ò máa gọ̀, kò jẹ́ bàbá olówó. Ẹ má pè é, èmi ò mọ bàbá olówó. Owó ò máa gọ̀, ẹ lọ́nṣẹ́ owó ò máa gọ̀.
Ẹ ó dọ̀, ẹ ó dọ̀, alájì, ẹ ó dọ̀. Ṣé mo pẹ́ yìí ní ẹ̀yin ní first person tó sọ fáwọn èèyàn pé kán bẹ́ẹ̀dì statement àbí kílẹ̀ pé tó padà wọ dictionary?
Bẹ́ẹ̀ ni làwọn èmi mo sọ.
Èmi lẹ́ni àkọ́kọ́ tó change kí ni bàbá olówó kọ́tọ̀ lówó máa bọ̀.
Yes, ẹ ti lọ́nṣẹ́ nìyẹn.
Máa bọ̀ ní straight.
Ẹ má pè bàbá olówó, kò sí èmi ọmọdé bàbá olówó. Owó ò máa gọ̀, owó ò máa gọ̀.
Wàláì. Àwa tá à ní nǹkan kan, àwa irú aláìní nǹkan kan kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Owó ò máa gọ̀ ní kẹ́ máa pè é. Owó wo ṣe bọ́ pé ìwọ̀n tí Saheed ṣe kò ní túmọ̀ sí ẹ. Wàá rí ìlọ́po 15 ẹ̀ lórí social media yìí, àfi tó bá yẹra lókù wàá mọ̀ ó ṣe bẹ̀rẹ̀.
Ẹ̀lú alájì.
Mo ń gbọ́.
Bàbá parọ́ o.
Ah.
Bàbá olówó máa ń parọ́ o.
Wà ẹ wo bí wà láì tà láì súnmọ́ bí láì bàbá yẹn parọ́.
Gbogbo àwọn tó bá
Àní ó lọ sọ fún Isaac Jamiu, ó ní pé èmi fẹ́ gba 20 million lọ́wọ́ ìyàwó òun, lòun ò ṣe fún mi 100 million mọ̀. Mo ní kò ní dáa fún ẹ, kò ní dáa fún owó tó ní, kò dáa fún ìyàwó ẹ. Mi kò fẹ́ ṣe pé fún ìyàwó ẹ yẹn ni olórí burúkú, bàbá onírọ́.
Máa àfa àkọsẹ́.
Èmi mo mọ ìyàwó ẹ rí nàbí ìyàwó ẹ ló ń wá mi kiri kó wá bọ̀ wọn ṣiṣẹ́.
Bóyá ọ̀nà Òṣogbo ni máa yẹn ti wá, wọ́n pe máa ń kọ́ láyìndé. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Fọ́lùm lókè.
Wọ́n pe máa ń kọ́ láyìndé. Bóyá ọ̀nà Òṣogbo ló ti wá, ó lè parọ́ fún máa yẹn kó mọ̀ kọ́kọ́ ń pa ọ̀rọ̀ Saheed Shittu. Ó mọ kọ́kọ́ dẹ̀ láì lóru lóru òjì.
Aago 11 lè ló dẹ́ fúnra rẹ̀, ó lọ ń gbọ́ lórí burúkú yẹn. Kò tiẹ̀ bẹ̀rù pé kọ́ bá tí àwọn Boko Haram bá jí òun pé kọ́ tiẹ̀ jí wèrè gbé olóṣì.
Ẹni tó lè sọ fún mi.
Wèrè ó.
Àyàfẹ́ tó.
Àwọn òbẹ̀rù ẹ o, àwọn òrùn ẹ, torí pé gbogbo tí Saheed Shittu ṣe oníkò onípé oníkò kò ní jìyà ẹ. Ìwọ ló máa fún ní fọlọ́ social media yìí. Ààrùn ẹ, ààrùn ẹ.
Lè lọ, Saheed náà ò tí ì lọ. Kò tí ì lọ.
Ààrùn ẹ, àwa òrùn ẹ wo, a máa ṣí glass tójú mọ́, a máa ranjú mú ẹ, kò ní dáa fún, a máa ranjú mú ẹ lórí social media yìí. Mọ́tò ló máa pa ẹ, oníṣoríire.
Ọmọ ọ̀lẹ́ la yóò.
Owó yẹn máa tán, owó yẹn máa tán lórí ẹ ni. A máa ranjú mọ́ ẹ lórí social media. Ààrùn ẹ.
Àwọn òkè ẹ̀.
Àwọn kí ló kàn wá?
Àwọn òkè.
Ọkàn ní gíran wá àwọn òrùn ẹ pẹ̀lú owó tó ní.
Ọkọ̀ ní gíràn, ọkọ̀ ní gíràn.
Àbó yá wèrè.
Ọkọ̀ ní gíràn.
Owó nǹkan ẹyọ kan tó lè ṣe tí mo lè fi fọ́ fún ẹni pé máa bọ̀ lamẹ́ríkà, bá mi ṣẹjọ́ lamẹ́ríkà, kò ní dá fún ẹ tó wà bá mi ṣẹjọ́ lamẹ́ríkà. Ó máa ṣòfò ní tó wà bá mi ṣẹjọ́ lamẹ́ríkà. Máa bọ̀ lamẹ́ríkà.
Owó máa gò ní.
Ọ̀wá sọ lamẹ́ríkà ibi tí mo ti ibi tí nǹkan lédè mi àti ẹ̀ pọ̀ tí màá fi ẹ gbowó lamẹ́ríkà kọ́ mi bastard. Ẹ wo, jẹ́ ń gbé, jẹ́ ń sáré pẹ̀lú méjì àríkọ́lù yìí ti pọ̀ o. A dẹ̀ ń wíru, à ń wíru, à ń wíru tó pé ìwọ ò ní jáwọ́. Tó bá jáwọ́, tó bá jásẹ̀ nǹkan. À ń wí, àdẹ̀ ń sọ gbogbo ẹ tó pé ò ní jáwọ́, ò ní jáwọ́. Ó tún bọ́ta, ó tún bóòdì pé òun ò ní jáwọ́, ò ní jáwọ́. Òkè Ọlọ́run ní jẹ́ ò jáwọ́. Tó bá yí tí tìyẹn bá pọ̀ fún ẹ, sàmà rẹ pé ó dàn, tí tìyẹn bá pọ̀ fún ẹ, tó bá pọ̀ fún ẹ gan, irú tí Saheed Shittu ṣe fún Mudiru Markaz pé akóbo kóbo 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 kóbo, wàá rí tó o bá gbọ́ kóbo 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 kóbo, wàá jáwọ́. Àjẹbẹ́ yìí tìyẹn máa mú ẹ, ó kún mọ́ message ká dáadáa. Ibi tó lọ burúkú ìtura ayédè ẹ lè believe pé njọ́ kan mo post ẹ, èèyàn kan dẹ̀ comment. Gbà mo post ẹ ńgbà kan, èèyàn kan dẹ̀ comment bad things sórí comment yẹn. Ó dẹ̀ ń pè mí pé kí n jọ kí n máa bóun wá nọ́mbà ẹni yẹn, kí n bẹ́ ni yẹn ṣáà tó ń fẹ́ mọ ẹni tó comment bad comment yẹn. Àfìgbà tí mo bá get nọ́mbà ẹni yẹn tó lọ pẹ́ yẹn lórí aago. Ṣé wọ́n tí èèyàn kan lásán gbà yẹn ló bú ẹ o? Ó wá mọ àwọn tó máa bú ẹ ń sìn, wọ́n máa yí ẹ mọ́lẹ̀ lórí social media. Agboolé fracas, èèyàn kì í dúró ń bẹ̀. Agboolé fracas, èèyàn ò ní dúró ń bẹ̀. Kódà èèyàn gbọ́dọ̀ kọjá níta ìta fracas, ó wá lọ dúró ń bẹ̀. Wọ́n gbọ́dọ̀ wá lọ pé ò ní kúrò ń bẹ̀. Tó bá kó bẹ̀, kò ní dáa fún ẹ. Sàlámà lẹ́kùn.
Wa alaikum salam wa rahmatulah.
Ẹgbẹ́ o, ó tún wá sọ̀rọ̀ kan, ó tún wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí ń bọ̀ lórí ẹ̀. Ó náà àwọn bloggers òun náà tó máa kó jáde. Voice ẹ tí ń bọ̀, ó náà àwọn bloggers tó máa kó jáde. Bàbá blogger, ẹ sọ̀rọ̀ lọ́jàre.
Salaam alaikum.
Wàá rí sọ́lá ń jáde.
Ìyá ọkọlọmọ, ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Àwọn nìyẹn.
Ṣe rí nǹkan kan tí mo tèmi dẹ̀ sọ.
Ohio máa pè ní ẹ tó pè láti Ohio yẹn, máa pè padà ń sìn òun náà kí last call.
Mo ṣe program kan lánàá. Mo pè ní àtúbọ̀tán bàbá olówó. Ṣe rí, mo sọ ìtàn kan bẹ̀ fún, mo dẹ̀ kó tàdísì kan bẹ̀ fún. Ìtàn tí mo sọ ni mo sọ̀tàn alágbára kan nìbàdàn tó ní owó. Alágbára ẹ ní owó gan. Ó mọ ẹ lọ dàárú ṣe. Ó mọ ẹ tú ká ṣe. Ó mọ ibi tó ní agbára dókè. Bọ̀ ìjọ tásàrà ìlú dé, kò rí sọ fún àwọn ọmọ tó ń kú káàkiri pé kán tú àsàrà ìlú.
Àlefa, àlefa, ẹ sọ ohun tẹ fẹ́ sọ lórí program tèmi bíbá ẹ ti sọ lórí program ti yín, torí pé time ń lọ.
Ẹni sùn.
Ẹ sọ ohun tẹ fẹ́ sọ ń bíbá yìí.
Ṣe rí ohun tó wà ńlẹ̀ yìí lórí ọ̀rọ̀ bàbá olówó, ohun tèmi dẹ̀ rí sí ni pé mo rí i pé ọ̀rọ̀ tíyàn ọ bàbá yẹn kò ó ti ní wàhálà, gbogbo ohun tó ń ṣe yìí ti bá a. Tẹ bá notice ọ̀rọ̀ tó sọ, ó ní kò dùn ẹni tó bá nọ́rọ̀ dùn.
Irọ́ ló ń pa o.
Sọ síta gbangba.
Wàláhì, ó ti yí ìtì ẹ̀ bàjẹ́, kò ní yí ìtì àjẹ́, ó dùn bí.
Ibi tá ti rí pé ọ̀rọ̀ yẹn dùn, ó ń gbọ̀n lọ́wọ́, ó ń gbọ̀n lára, ó ń gbọ̀n lẹ́nu, ó ń gbọ̀n gbogbo ara tó ṣe ń sọ̀rọ̀ yẹn because ó jẹ́ ìbànújẹ́.
Kò ní dùn ta ni ẹni Kọ́ jẹ́ kó play fídíò tó kù, ká gbọ́n tó kù tó ń sọ náà, ká gbọ́n tó kù tó sọ.
Ó jẹ́ ìbànújẹ́ fún ó dẹ̀ mọ ohun tó ń go through láàárín àwọn family ẹ̀, because definitely àwọn ìyàwó ẹ̀ náà ti ń tiẹ̀ nulẹ̀ pé ẹ ti kó rẹ̀ ẹ̀, àwọn ọmọ gbogbo ti ń tiẹ̀ látara yìí pé bàbá wa, ẹ ti stay ní wa, because àwọn ọ̀rẹ́ gbọ́ngàn ti mọ̀ yìí pé ó ti kíní yẹn ti bá, but akọlẹ́rí tó fi ń bọ́ta yìí pé ẹ ọ̀rọ̀ yẹn ò dùn nǹkan. Ṣùgbọ́n nǹkan tèmi dẹ̀ sọ fún bàbá olówó ni pé ẹ bá a sọ fún bàbá olówó yìí pé kó wo ohun tó lò.
Ẹ má ẹ wo bí kò sẹ́ni tó jẹ́ bàbá olówó, owó ò máa gọ̀.
Ok, yìí pé kán wo ohun téèyàn
Ẹ tún pè, ẹ tún pè, kò sẹ́ni tó jẹ́ bàbá olówó, owó ò máa gọ̀.
Bàbá owó ò máa gọ̀.
Ọ money miss road.
Wọ́n wá wò ó pé age tó ti lò, ó wá lo age of 70 something, bí 72, a Chartered accountant, a PhD holder, ká tún wá rí i pé òun náà ló dé stage débi yí pé ó wá ní àwọn blogger, àwọn tó kọ̀ pọ̀jọ́ kọ́ wọn pé wọn lára bloggers ni wọ́n alálùkùrà, ìwọ ni bàbá blogger.
72 years. Òun náà àní voice message, voice ẹ̀ kan ṣì wà ńlẹ̀, tó bá tásìkò ó máa jáde. Ó sọ báyìí pé tó bá tásìkò, òun náà máa kọ́ àwọn bloggers òun náà jáde. Ó sọ lórí àwọn ẹ̀, wàláì, tó bá yá ó máa jáde, ẹ má worry.
Ẹ wo Ẹ wo, ṣe rí bàbá yẹn, ihun tèmi dẹ̀ rí i pé mo rí pàtó bọ̀tọ́ ló dé bá bàbá yẹn.
Ó máa jáde. Àti bọ̀tán ni o.
Àmìrọ́fà ṣe rí àwọn òun kọ́ nìkan nìkan ló ń audit account fáwọn federal, fáwọn state nǹkankan. Mo mọ chartered accountant mẹ́rin ní Nàìjíríà tó yẹ pé àti bá wọn sọ̀rọ̀ àti Tó bá yín sọ̀rọ̀ 1 hour or 10 minutes péré, àbọ̀ ọ̀hún ọ̀ráyè íńtánẹ́ẹ̀tì wọn, ọ̀ráyè anything yìí láwọn tí mo rí tó dẹ̀ ń ṣe Islam tó dẹ̀ fowó
Eléyìí ń ka message ni o, eléyìí máa ka message kiri báyìí ni o. Gbogbo program ló máa wà lórí ẹ̀. Fún ààrẹ ló máa pèèyàn kiri báyìí.
Bàbá yìí ò dáa. Mi ò fi irú ákíbà bàbá yìí tọrọ. Mo dẹ̀ sọ fáwọn èèyàn, mo ní owó tí bàbá yìí ná kò ná lillahi wa rasuli yìí, kò ná lillahi wa rasuli yìí. Ó ti dá wa lójú yìí pé bàbá yìí ná owó yìí, ó ná nítorí pé lágbájá ṣẹ̀mí, mo fẹ́ bá wí ni.
Wàláì.
Ṣùgbọ́n bàbá yẹn, ìhun tẹ́mi dẹ̀ máa sọ pé
Wàláì, ní tó máa ń torí ẹ̀ náwó ni pé lágbájá kò ṣe tèmi, máa fowó mi bá wí. Ní tó lọ ṣe lọ́yọ̀ọ́ nìyẹn.
Bàbá ṣe rí ọ̀kan lọ́wọ́, tẹ́ bá ti ń parí ọ̀rọ̀, ẹ máa sọ pé bàbá ẹ̀yin nu Ọlọ́run nu.
Ìyẹn ló ṣúọ̀jù, òun àtọ́lọ́hun ni.
Bàbá Ṣékádàmù ló kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí pé ẹni tẹ́ bá ti ẹ̀yin ẹ ṣáà máa sọ wípé òun nu Ọlọ́run nu.
Sàlámù alẹ́kùn.
Ọlọ́run dájọ́ láàrin gbogbo tẹ́ bá ṣe.
Àmín. Àmín, aleykum salam. Tọ call méjì péré ló kù báyìí, èèyàn kan láti Ohio àti èèyàn kan ájí kejì sáré pé Ohio yẹn máa fi ṣe last call. Sàlámù alẹ́kùn, sàlámù alẹ́kùn.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Tọ ájí, ẹ ṣe láàrin ìṣẹ́jú 2 sí 3 torí tọ lọ́hùn. Ẹ dákun, èmi náà lọ sẹ́nu iṣẹ́ mi, mọ̀ pé àárọ̀ lọ́jà o.
Ọlọ́run ajá rí yín pẹ́.
Àmín o.
Gbogbo àdúrà tí mo fẹ́ ṣe fún yín, torí kò sásìkò.
Àmín o.
Ọlọ́run àlùbáríkà tọ́lọ́run fi sínú Fatia, àlùbáríkà yẹn máa.
Ìwọ tó o bá lè tẹ̀lé mi lọ sí umura lẹ́yìn máàṣì, mówó wá o, tàbí ṣàdúrà ní umura o, ẹ mówó wá o.
Inú yín á dẹ́dùn.
Ájì mọ́mọ́ jáde fún wa lówó umura ni. Ah.
Ọmọ máṣì lèmi náà.
Ṣé ká àjọ ń lọ ní àbẹ́ máa fún wa lówó, èwo lẹ máa ṣe ń bẹ̀?
Mo ń ronú, mo ṣáà ti ṣàlàyé ọ̀rọ̀ kankan pé mo
Ẹ mówó wá, ẹ mówó. Ọlọ́run ṣáà ti ṣe, Ọlọ́run ti ṣe yanu, ẹ kó ń bẹ̀, Ọlọ́run àdúrà ti gbà.
Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀.
Ó yẹ sọ̀rọ̀.
Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀.
Alhamdulilayi.
Lójú àwọn èèyàn, wọ́n rí yín bíi pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ẹ dá padà ọ̀pọ̀lọpọ̀.
Wọ́n rí bíi pé wàhálà yín pọ̀.
Wàhálà mi, ẹ tó tún ṣe, kò ń ṣe ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tèmi kọ́ nìyẹn. Lójú àwọn èèyàn, wọ́n mọ̀ pé ohun tí mò ń ṣe wà òkè. Àwọn òpònú èèyàn, Àwọn òpònú èèyàn lọ̀rọ̀ mi ò yé.
Nǹkan tẹ́ ń ṣe wà òkè.
Ẹ má ọ̀rọ̀ mi kọ́ lórí péjì mi kọ́ nìyẹn.
Òpònú èèyàn, ẹ ṣe.
Òpònú èèyàn lọ̀rọ̀ mi ò yé.
Àwọn kan wà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni àwọn ọmọ mọ́ríkà tó mọ̀ wọ́n á bọ́ ta, wọ́n ń dohùn, wọ́n ń jó nígbà tó ń kan lọ ń gé igi wọn níbi tí igi wọn wà tí wọ́n fẹ́ máa gé ẹ̀ka ẹ̀, tọ́lọ́run rẹ̀ jẹ́ kí wọ́n rí gé. Ṣùgbọ́n kan tí mo fẹ́ sọ, kí má fi àsìkò ṣòfò, ní pé bàbá yẹn sọ̀rọ̀ kan jọ yẹn, wọ́n ní bàbá àwọn àáfàá ni, wọ́n ní bàbá àwọn tó wá jẹ́ àáfàá yìí pé wọ́n fẹ́ kọ́ ọ náà di àáfàá, àwọn ò wá dà àáfàá, ẹsẹ̀ nǹkan tí bàbá wọn gbẹ́sẹ̀ lé náà wọ́n gbẹ́sẹ̀ lé.
Ẹni sùúrù o, bàbá wọn tó jẹ́ àáfàá yẹn, owó jálàbí náà fi tọ́ wọn o. Oníjálàbí ni bàbá ẹ o, onísúfì ni bàbá ẹ o.
Ṣé ẹsẹ̀ tó gbélé yẹn?
Ẹni sùúrù, ṣé ti rí ẹ máa ń ta ṣe rí irú tí bàbá yìí ò mọ̀ nìyẹn o. Owó súfì, owó jálàbí, àlùbáríkà súfì jálàbí ló ràn òun ló fi rí bẹ́ẹ̀ yẹn o. Kó wá lọ mú àwọn súnà wà jámà tóun tẹ̀lé, tọmọ wọn rí bóun ṣe rí yẹn wá, àwọn tọmọ wọn rí bóun ṣe rí, kó lè mọ̀ pé ojú ọ̀nà súfì àti jálàbí tó fi tó òun làlùbáríkà, òun wá ń gbógun ti ojú ọ̀nà ìjẹ́ kó fẹ́ jẹ láyẹn irun lé ẹ̀ ni. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n pẹ̀lú ògo Ọlọ́run, bàbá Mudiru Markaz, Ọlọ́run àbá máa lékún àlàáfíà wọn.
Àmín.
Ọlọ́run àtúbọ̀ bá gbé wọn ga. Ẹ má jẹ́ kí torí kò sásìkò, mo gbà wípé wàlà ákìbátù lè mú tẹ́kì.
Inshallah.
Ṣé ti yẹ gbogbo nǹkan tó bá léwu kí wọ́n dá èèyàn dìde, question tá à ń béèrè lọ bàbá yìí nìyẹn. Èèyàn dìde lé ní alẹ́ lóru, oní òun ṣe dáadáa fọ́tún, òun ṣe dáadáa fósì, àgbọ̀ bẹ́ẹ̀. Ẹni tí nǹkan kò pawọ́ àti ẹ̀kọ́ wá pè ẹ́, ó dẹ̀ lọ gbé ní ọgbà station, ó dẹ̀ gbé lọlé wá sọ fáyé kí ló parí pọ̀. Wọ́n ní òun náwó fẹ́sìn, ó náwó fẹ́sìn o. Nǹkan tá à ń béèrè ni ẹ ó gbẹ́ kànga fún wa, ó gbẹ́mi fún wa, kí ṣe ẹ̀ là ń béèrè, àní kí ló pàwọ́ àti ẹ̀pọ̀?
Tó fi lọ gbé lóru, ó tún wá gbé lóru, ẹni tó tún wá ní case, ó tún wá ń ba lérí. Ah, ah. Kí ló pa yín pọ̀? Kí ló gbé mì? Kí ló ń gbé inú ẹ gangan náà? Wèrè ní ẹni. Ah.
Kí ló pa ìwọ àti oníyàwó mẹ́ta pọ̀?
Ah.
Kí ló pa ìwọ àti gbogbo wọn bẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀, ká máa kà wọ́n, ká máa kà wọ́n pọ̀ lórí gbogbo ẹ tó bá ti bú Mùdírù báyìí, ó ti gbowó. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún gbogbo wa bá ṣe ń gbọ́ yìí o pé wọ́n fẹ́ gbowó, tàbá ti bú Mùdírù,
Ah, ọ̀gá mi ti pẹ́ o.
Tó bá fi kú Mùdírù, gbogbo nǹkan tó ń jẹ́ ìrandíran ẹ̀, wọn ò ní gbé mọ́ pẹ̀lú ògùn náà.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo nítorí Mùdírù ló ń ṣiṣẹ́ àlàáfíà fún wa nínú ẹ̀sìn. Mùdírù gangan ni ẹ̀sìn tí Ọlọ́run fi rán pé tó lọ júwe mi fún wọn. Ẹni tó bá ti wá kọjú ìjà sí Mùdírù, ó kọjú ìjà sáná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n bú ànábì, wọ́n àwọn yẹn ń fò sókè. Ẹni ìyá ànábì jẹ gbèsè, bàbá ànábì jẹ gbèsè, inú yín ń dùn. Aláàjì Ọ̀kọ́lọ́mọ, Ọlọ́run ní sí yín.
Àmì, ẹ ṣé gan jàre. À sọ̀rọ̀ later.
Lẹ́yìn ètò yìí.
No problem. Ẹ jẹ́ n la ẹni tó ń pè mí yẹn kọ́ wá pè mí last call yìí fẹ́ pè ọ́, ayò yìí fẹ́ pè o, ayò yẹn ti ẹ̀ dànù. Mi mà rí nọ́mbà ayò yẹn. Ẹni tó ń pè mí láti ayò yẹn kó pè mí padà, ó dàbí direct call ni. Ohio, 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 Ohio. Ok, náà pé this number ni. Ok, òun náà ni. Last call àlélẹ́yẹ o. Ẹ dákun mọ́ inú àlọ́ bí iṣẹ́ ọ̀nà fún ọ̀nà ọ̀run o. Salaam alaikum. Wa alaikum salam, last caller. Kò ní bàjẹ́ fún yín o. Kò ní bàjẹ́ fún yín o.
Aku wẹ́dà yìí.
Àwa nìyẹn.
Àbá àmọ́lágbọ́rọ̀ náà.
Àmín.
Ọ̀nà mẹ́ta àbí mẹ́rin ló ń sọ.
Ah, Ẹ dákun, mẹ́ta mẹ́rin yẹn ti pọ̀ jẹ́ sáyé kókòkò mo ní.
Kéékèèké máa kọ́ kéékèèké. Máa kọ́ láwọn kan tẹ́ ti sọ. Alákọ̀ọ́kọ́, ẹni nígbà tẹ́ wà ní Kaaba, ẹ̀bẹ̀ bàbá yìí lórí ọ̀rọ̀ akéwùgbà gold.
Òun ló no, òun ló dọ̀rọ̀ yẹn lẹ̀ fún ara ẹ o. Pákẹ́gbà góòdì iṣẹ́ òun.
Ẹ̀bẹ̀ tẹ́yìn bẹ̀rẹ̀ ní sọ. Ẹ̀bẹ̀ tẹ́yìn bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ lórí o. Bẹ́ẹ̀ bàbá yẹn ní òun ní ṣàforíjì.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ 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 àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá yìí bọ́ sí ọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́. Bàbá yìí ló ń kọ́ mọ́ṣáláṣí sọ́tọ̀, ó ń kọ́ mọ́ṣáláṣí, ó ń kọ́lé fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí láti ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, wọ́n bọ́ sí Ọ̀yọ́. Ọmọ Ọ̀yọ́ lèmi o.
Ó dẹ̀ tún ó tún ra Hilux, ó ra Hilux tuntun fún ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́.
Ó ra Hilux tuntun fún, ó ra Hilux.
Ìyẹn sure.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ mo gbọ́ yẹn náà. Náà ó wá bọ́ sọ̀yọ́, ó ṣe the same thing. Ó ṣe ẹ wá wò pé torí èmi rò pé sáà lóbi ṣé kò ṣe pé wọ́n ní secret court kan yàtọ̀ sí nǹkan tá à ń wò ń ta yẹn. Ẹ rẹ̀.
Ọlọ́run ló yé o.
Yàtọ̀ sí nǹkan tá à ń wò ń ta yẹn o. Ìkọ́ tá bá wò jí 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 pẹ̀lú nǹkan tí bàbá yìí ṣe, à wò pé ṣé ògùn tó ní nǹkan ní kọ̀ọ̀rọ̀ tó ń ṣe yàtọ̀ sí nǹkan tó ń ṣe. Ọ́ nọ́mbà 2 ni pé ṣé wọ́n á rò pé bóyá gbogbo táwọn ń ṣe yìí jẹ́ pé ẹ mú ìlú ẹ wúrú gbogbo ṣe ẹ dàrú sí méjì lórí ẹ ti dàrú sí méjì báyìí.
Tọ́ba Tọ́ba làṣẹ bílù bá pín sí méjì, tọ́ba làwa máa ṣe, tọ́ba làwa ṣe.
Ọ̀yọ́ náà ti ṣe. Sẹ́yìn máa padà ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ náà o.
Ó máa padà ṣẹlẹ̀. Ṣé ní Ọ̀yọ́ yẹn, ọlá pé bàbá kí ó gba góòlù ní àwọn òní interest kí wọ́n máa fọ̀rọ̀ rẹpẹtẹ. If not so, tá a bá tọwọ́ bọ̀ tán Ọ̀yọ́ yẹn, kò yàtọ̀ sí Ògbómọ̀ṣọ́. Ẹni tó jẹ tá a bá ká tọwọ́ bọ̀ Ọ̀yọ́ gangan, ẹ pé mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀, mo sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀, mo ní àwọn kan, àwọn akégbà, àwọn bàbá akégbà náà, bàbá wọn ló ń jẹ́ bàbá bàbá wọn ló ń jẹ́ akéwúgbẹrú.
Àti òfẹ́ bẹ́ẹ̀ ni.
Àwọn ẹrú tí wọ́n gbà yẹn náà ti wá bímọ sílé. Inú àwọn ọmọ ẹrú yẹn náà ó lè padà, ó lè lóun fẹ́ kílèmù ìmọ̀ọ́mù tó bá dọjọ́.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o.
Kí ọkùnrin máa gbọ́ òun. Èmi ò ní sọ ìtàn tí ò ìtàn family family o, ṣùgbọ́n àwọn ọmọ ẹrú lè fẹ́ jẹ́ mọ́ọ̀mù.
Wàhálà òye mi, wàhálà òye mi, wàhálà òye mi, wàhálà òye mi.
Wàláhì.
Ẹ.